إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. نصلي ونسلم على من لا نبي بعده، سيدنا ومولانا محمد بن عبد الله صلى الله تعالى عليه وسلم وآله وصحابه وسلم تسليما. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, àláfíà torí ẹjẹ́ yóò tán kó máa bá ògbé tí tó ń gbọ́ àtọ́jú tó ń wà nulẹ̀. Eléyìí la tó fi ń kí kakura sọ́dọ̀ Islam ọ̀nà tó gbé fẹ́fẹ́ láàárọ̀ ìyá dúpẹ́ fọba tó mọ́ ọ lánàá tó fi àánú àti ìkẹ́ ẹ̀dá padà ní àárọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ pẹ̀lú ògo Ọlọ́run, àwa lá máa wá lójoojúmọ́ yìí náà láti máa bá ọba tó ṣe Ramadan nírọ̀rùn fún wa tá a fi bá débi tó dé lónìí pẹ̀lú ògo Ọlọ́run. Tílẹ̀ tó ní bá ṣe Ramadan di 29, 29, ẹ ó súnmọ́ kó jẹ́ pé ọ̀la lọ́dún tàbí kó jẹ́ ọ̀túnla. Nítorí Ọlọ́run bá ní kó jẹ́nu méjèèjì, kọ́lọ́n dákun jọ kó má ṣe léèwọ̀ fẹ́ ní kankan wa. Gbogbo ìjírẹ̀ bẹ́ẹ̀ wá síwájú Ọlọ́run, ìlàkàkà wa àti ìgbìyànjú wa, kọ́lọ́n dákun já bá ń bi tó lérè. Wàlálà hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ọ̀tún mi ìlà tún mọ́ wálé ní pẹ̀lú ògo Ọlọ́run gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa lórí ètò yìí. Ọ̀tún ọ̀tún tọ́jọ́ ń yọ náà là ń mú ètò oríṣiríṣi wá lọ́tún lọ́tún lọ́tún. Eléyìí tó tún kàn nínú ọ̀rọ̀ wa lénìí la tún mú wá gẹ́gẹ́ bí mùsùlùmí àti gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ Ọlọ́run wá àṣì láti gbọ́, oríṣiríṣi kókó ọ̀rọ̀ náà ti fi bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n bí tọ́rọ̀ dé lónìí pẹ̀lú ògo Ọlọ́run, lẹ́yìn Ramadan kí ló tún kàn? Kí la retí lọ́dọ̀ mùsùlùmí tó ti kẹ́kọ̀ọ́ fódìndí oṣù kan nínú Ramadan? Eléyìí ní kókó tí a fẹ́ gbéyẹ̀wò. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àṣà àti ìṣe wa lórí ètò yìí, ẹ jẹ́ ká lọ sókè lọ́n léṣe alálùbáríkà léṣe FAF Global Service Nigeria Limited. Tá bá padà dé, kí tó wá tẹ̀síwájú.
Are you looking for quality feeds that will make your livestock grow big and reproduce quickly? FA Feed Mill and Global Services is your best bet. We have livestock feeds like broiler starter mash, broiler finisher mash, layers mash, chick mash, and grower mash. It is NAFDAC approved. We are also into animal and poultry husbandry, where we rear chicken that lay eggs, layers, cow, sheep, turkey, catfish, goats, and many more. FA Feed Mills and Poultry is situated at number 1 Alaji Jobo Street, off Awokoya Street, behind the Bash Oil and Gas Petrol Station, Ijebu-Ode, Ogun State. Our farm is located along Ogbogbo Ijari Road, behind St. Luke Anglican Church, Ogbogbo, in Ogun State. You can call this number 0803 359 5545 at FA Feed Mill and Poultry. Your comfort is our concern.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine. Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dáa.
Mommy, we did not see Sauma today.
Where's Sauma?
Ẹ̀ka àpàrà láti iléeṣẹ́ FAF Global Service Nigeria Limited àti iléeṣẹ́ Aspra Nigeria Limited. Nítorí pé àsìkò bá wa ṣọ̀rẹ́ lórí ètò tí a fẹ́ gbéyẹ̀wò lẹ́ni la sọ pé lẹ́yìn Ramadan kí ló kàn fún mùsùlùmí yẹn la pé àkórí ẹ̀ ni pé after Ramadan, what is expected of a Muslim? A ti gbọ́ oríṣiríṣi kókó ọ̀rọ̀, oríṣiríṣi wáàṣí, tẹ̀fsíìrì àti bẹ́ẹ̀ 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 lọ. Ṣùgbọ́n Ramadan ti wá ń kásẹ̀ kúrò ńlẹ̀ lọ báyìí nísìn. Àmọ́ bóyá Ọlọ́run máa ní pé níyì náà ni ó jẹ́ òpin Ramadan tọdún yìí tàbí ó jẹ́ ọ̀la, ní tó bá wùn kó jẹ́nu méjèèjì. Lẹ́yìn tí Ramadan bá wá kásẹ̀ kúrò ńlẹ̀ tó bá lọ tún, kí là ń retí lọ́dọ̀ mùsùlùmí láti máa lò gẹ́gẹ́ bí iṣẹ́, gẹ́gẹ́ bí ojúṣe àti bẹ́ẹ̀ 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 lọ? Ìdí nìyí tá a fi lọ gbé àwọn àfa wa láti wá kọ́ wa lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú àfa, nínú àwọn onímọ̀, wọ́n dáńtọ́ lẹ́nu, àwọn bàbá wa Fadilati Sheikh Abdullateef Aláwìyé tí wọ́n jẹ́ Chief Missioner Lutfulaila Ali Al-Islami Foundation nílùú Ìjẹ̀bú Òde. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Akin káàbọ̀ sórí ètò Islam ọ̀nà ọ̀la.
Alhamdulillah.
Ọba tó ṣe Ramadan ní rọrùn, kọ́lọ́n dákun ṣe látẹ̀wọ́gbà fún wa.
Àmín ya Allah.
Ẹ̀yin afa, iṣẹ́ oríṣiríṣi tẹ́ ẹ ti gbé dání nínú Ramadan, ọba tó ṣe ní rọrùn láti ọjọ́ kìíní títí débi tó dé lónìí, kọ́lọ́n dákun jọ kó ṣe látẹ̀wọ́gbà fún wa.
Àmín.
Jábà ń bi tó lérè níwájú Ọlọ́run.
Àmín.
Kọ́lọ́ má fi ṣe má fi ti Ramadan ṣe òpin fẹ́ni kọ̀ọ̀kan wa.
Allahumma àmín.
Bí hakila hawla wala quwwata.
Illa billahi
Láì ní dènà pẹnu, gbogbo wa àṣetẹ̀ ti ṣe fún wa nínú Ramadan, Ramadan lecture ni o, tẹ̀fsírì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, kódà lè látòdì kọ́dúrì pàápàá wà ṣe oníṣìrànràn ló ti lọ bẹ́ẹ̀. Lẹ́yìn tí Ramadan bá kásẹ̀ kúrò ńlẹ̀, kí la retí àbí kí lẹ retí gẹ́gẹ́ bí olùkọ́ tẹ́ ẹ ti kọ́ wa, kí lẹ wá ń retí lára wa tẹ́ ẹ kọ́ nínú lẹ́yìn Ramadan?
To, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله الواحد الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. Adúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọba tí ó mú wa lọ léṣì ní ààyè tá a wà yìí, tó tún wá mú wa padà wá ní Tó sì já sí pé àwọn bàbá wa tí wọ́n jẹ́ pírẹsẹ́ńtà wa náà ni wọ́n gbà wá lálejò léṣì, ẹ̀yin náà lẹ tún gbà wá lálejò ní ọdún yìí.
ọdún ní. Astaghfirullah. Alhamdulillah.
So kì í ṣe ọ̀ranyàn ní fọ́lọ́run láti ṣe bẹ́ẹ̀ fún wa, àmọ́ fàánú ẹ̀ lépa bá wa lọ́lọ́run fi ṣẹ́ wa kù.
Wàláì.
Ó tún wá ṣẹ́ wa kù náà, ó ṣẹ́ wa kù sórí dáadáa ni. Torí pé tó bá yọ̀yàn kúrò ní Islam, tonítọ̀hún ti ta ni.
Alhamdulillah. Wàláì, tí ẹ bá jẹ nù.
So adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah rabbil alamin.
Àtọrọ àlékún ìkẹ́ àti gẹ̀fọ́n nàbọ̀ wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará ilé, àwọn sàhábà rẹ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn.
Àmín.
Àtọrọ fún gbogbo àwọn bàbá wa nínú ẹ̀sìn nílùú tá a wà yìí, látọ̀dọ̀ bàbá wa Chief Imam Ìjẹ̀bú-Land, bàbá wa Sheikh Miftah Gbadegẹṣin
Àyànbádéjọ, adamallahu hayatahu.
àwọn bàbá wa Chief Naib, bàbá wa yẹn fún jowó, àwọn bàbá wa ẹ̀kẹta tẹ́mi jẹ́ ọmọ inú ilé wọn láti mọ̀ pa wá, Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, àti gbogbo àwọn àfáà tí wọ́n jọ ń tukọ̀ ìlú.
Allahu Akbar. Allahumma
Àní má tọrọ àdúrà fáwọn tí wọ́n bí wa náà àtàwọn tí wọ́n kọ́ wa ní kí ó gangan, bàbá wa àgbà kí ó ṣọlá, Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore.
Allahu Akbar. Àmín.
Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa nínú Islam káàkiri ayé, èmi náà kí yín pé àlàáfíà Ọlọ́run kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Ah, alhamdulilayi, èyí tí ẹ béèrè fún yìí, mo fẹ́ wo pé bóyá mo lè fi àyà Kùránì dáhùn.
Àrí nítorí bá ti wù yín ní ẹ̀yin láfà.
Látàrí pé ààwẹ̀ tá a gbà, Ọlọ́run ló pè wá nínú Àlùkùránì pé ká gbà, ní kálukú wa fi gbà. Àyà yẹn gan ó kárí everybody, kódà ẹni tí yóò lọ lé kí ó gan kò tí bá lè kó sí ya.
Ó mọ̀, Ó mọ̀.
Tá àwẹ̀ bá ti ń bọ̀ báyìí, àkàlà ni àyà yẹn máa ń jẹ́, wọ́n máa ka lọ́tún lọ́sì ni. So ńgbà tó jẹ́ pé Ọlọ́run yẹn náà ló pe àwa olùgbàgbọ́ òdodo pé ẹ gba àwẹ̀. Òun ló jẹ́ kí n fẹ́ mú àyà yìí wá nínú Suratul Hajj, ní àyà kejì sí ìparí ẹ̀ nínú Suratul Hajj.
Allahu Akbar.
Olúwa ní yá ayyuhal ladina amanu, bó ṣe pé àwa olùgbàgbọ́ òdodo níbi àwẹ̀, bẹ́ẹ̀ náà ló ṣe pè wá sí pé ẹ̀yin tí ẹ gbà mí gbọ́ lódodo, irka'u, ẹ máa tẹríba fími Ọlọ́run, wasjudu, ẹ máa foríbalẹ̀ fími Ọlọ́run, wa'budu rabbakum. Bó ṣe jẹ́ pé Ọlọ́run nìkan ṣo ní kálukú yín bẹ̀rẹ̀ sí ní sìn nínú Ramadan.
Bẹ́ẹ̀ nínú Ramadan yìí o.
Kódà àwọn tó ń ṣe nǹkan míì wọ́n pa á tì lásìkò yìí, wọ́n kọ́kọ́ mójútó ẹ̀sìn Ọlọ́run yẹn náà. Olúwa wa ní wa'budu rabbakum, èmi Ọlọ́run wa tẹ́ ń sìn nínú àwẹ̀ yẹn, òun náà ní kẹ́ ẹ máa sìn.
Lẹ́yìn táwẹ̀ bá tún lọ.
Lẹ́yìn táwẹ̀ bá lọ, ó wá gbé nǹkan míì wá, ó yẹ kó dúró mi tó dé yẹn, kò wá dúró mbẹ̀, ó ṣẹ̀ wá ní lẹ́yìn tẹ́ bá ń sìn mí o, waf'alul khaira, gbogbo dáadáa tí kálukú yín ń ṣe láṣetúnṣe nínú Ramadan yẹn, òun náà ní kẹ́ ẹ kọ́ntínú lórí ẹ̀.
Allah.
Ó wá ní la'allakum tuflihun, tẹ́ ẹ bá lè ṣe bẹ́ẹ̀, ńbẹ̀ ni oríire yín wà. Sọ Ọlọ́run má ṣe àjẹ́ aṣọ oríire. Nígbà tó jẹ́ pé àyà tó pè wá, Ọlọ́run tó pè wá sáwẹ̀ náà ló tún pè wá sí Eléyìí náà.
eléyìí náà.
So bá a ṣe gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu níbi tá àyà tàwẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ní ká gbọ́rọ̀ sọ́lọ́run lórí eléyìí náà.
Bẹ́ẹ̀ ni o.
So tá a bá ń wò pé kí la fẹ́ máa retí, tá a máa sọ pé à ń retí náà ni pé gbogbo ohun tá a ti kọ́, tá a fi oṣù kan yẹn ṣe practice fún, òun náà ní ká gbìyànjú kó mọ́ wa lára nígbà tá àwẹ̀ bá lọ.
Lára Mùsùlùmí.
Nínú ẹ̀, la tatruki salata aljamaa, ṣe ni kálukú mójútó ìran ọ̀ranyàn lákòókò yìí. Mo fẹ́ kí ládàá mi ó kàn bẹ́ẹ̀ ni So nínú tí èèyàn gbọ́dọ̀ mójútó nìyẹn, kí wọ́n má sọ pé àwẹ̀ ti lọ, ìrun sórí asiri mọ́gàríbì ṣáà Ọlọ́run ti àṣà sí láàrin àwẹ̀.
Kódà ẹlòmíì lọ ń jókòó dèrún pàápàá kásìkò òrùn tó tó. Màá dẹ̀ máa kí pọ̀.
Mùsùlùmí kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn yẹn, wala tahjuril Qur'ana, alukur'ani tí kálukú bá rẹ́ nínú kódà ẹlòmíì máa fi máa yan gan ni pé Kùránì 15 So àfààní wala tahjuril Qur'an, àsìkò táwẹ̀ bá wà lọ yìí, ẹ má yan Kùránì yẹn lódì.
Nínú Bẹ́ẹ̀ ni o. Mo ti kà mẹ́ta, mo ti kà mẹ́rin, mo ti kà márùn. Allahu Akbar.
Ẹ máa kà á sí, ẹ máa kà á sí. Ẹ̀yin tẹ́ ẹ lè ka tẹ́ ló ń jókòó gbọ́ tẹ̀sí, ẹ máa gbọ́ tàṣùbà. Bí ò tiẹ̀ sí tẹ̀sí ìrọ̀lẹ́ mọ́, wọ́n máa ṣe lásùbà.
Wọ́n máa ṣe lásùbà.
Ẹ̀yin tẹ́ ẹ lọ àṣùbà, ẹ máa gbọ́ ti jímọ̀, ẹ tètè máa dé jímọ̀ kẹ́ ló máa gbọ́.
Allahu Akbar.
Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nínú àwẹ̀ ló tètè dé jímọ̀. Táwẹ̀ bá ti lọ, ó kù ṣẹ́jú kan nígbà tí màmú bá ti sọ iná ńlá ya'muru bil adli, ìgbà yẹn náà máa sáré bọ̀, sáré bọ̀, sáré bọ̀.
Àlùwàlá.
Sọ̀rọ̀ Ọlọ́run àfáàní wala tahjuril Qur'an, Ẹ má yan Kùránì lódì. Bẹ́ẹ̀ ṣe bá a rẹ́ tí kálukú ń gba tẹ̀síìrì lọ́tún lọ́sì, ẹ kọ̀ntínú lórí ẹ̀, ìyẹn là ń retí lọ́dọ̀ yín. Lẹ́yìn yẹn, ó ní uhris alal mudawamati qiyamil layl. Ẹ gbìyànjú, ẹ ṣojú kòkòrò máa dìde lóru tó mọ́ yín lára nínú àwẹ̀ yẹn. Wala rak'atayn, kódà kó má ju náfìlà rákà méjì lọ. Ẹ gbìyànjú bí èèyàn lè ṣe lójoojúmọ́, kó mú un láàrin ọ̀sẹ̀. So eléyìí kì í ṣe dandan fún ẹ láti ṣe rákà 10, láti ṣe 20, bó ti ẹ jẹ́ pé rákà 2, ẹ jẹ́ kí yẹn náà ká dún nímọ̀ nínú tá à ń retí nìyẹn. Lẹ́yìn bẹ́ẹ̀, táàwẹ̀ bá tún lọ, à ń retí pé wala tansa akhlaqa sa'imin wa jamila khisaihim, èyí tí ààwẹ̀ kọ́ wa nínú ìwà àjọmọlúwàbí. Táàwẹ̀ bá ti lọ, ká má filẹ̀ nínú ààwẹ̀ téèyàn bá bú ẹ, a sọ pé o sáà mọ̀ pé aláwẹ̀ ni mí o. Ààwẹ̀ wa kọ́ wa ní ìjọmọlúwàbí ni. Ìjọmọlúwàbí yẹn, wọ́n sọ pé táàwẹ̀ bá ti lọ ká jù kúrò lára. A gbọ́dọ̀ máa kọ̀ntínú lórí ìwà ìjọmọlúwàbí yẹn ni nínú tá à ń retí nìyẹn. Ẹlòmíì ò tọ́jú ìyàwó ẹ̀ níjọ́ tí ò sáwẹ̀ ń ta, àmọ́ ńgbà táàwẹ̀ dé, ó mú ọbẹ̀ lẹ̀ torí pé ó fẹ́ jẹ sàárì, ó dẹ̀ máa ṣínú. Ẹ̀hẹ́, ẹ kọ̀ntínú. Ẹlòmíì mọ obìnrin yẹn lù dáadáa o, ṣùgbọ́n láàrin àwẹ̀ kò jẹ́ lù mọ́. Wọ́n ní kí ló dé, àwẹ̀ mọ̀fà àwẹ̀ wà ń ta á níjà náà yìí. Nígbà táwẹ̀ bá ti lọ náà, ẹ gbọ́dọ̀ Gbọ́dọ̀ tún kọ̀ntínú lórí ẹ̀kọ́ táwẹ̀ wa kọ́ wa yẹn, òun náà là ń retí kẹ́ ẹ tẹra mọ́.
Ẹ gbọ́dọ̀ tún jà mọ́.
Lẹ́yìn yẹn, bóyá kí n fi kan parí ẹ̀, ó ní mulazamatul infaq fi sabilillah. Àánú tí kálukú wa ń ṣe nínú àwẹ̀ yẹn, Ọlọ́run kàn fẹ́ ká foṣù kan kọ́ṣẹ́ àánú yẹn ni. So kì í ṣe pé káwẹ̀ wa lọ tán nísìn kí kálukú wa ti géètì ẹ̀. Wọ́n ọ̀dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ, kálukú máa ti géètì náà ní tá bá ti dé láti yídì nísìn. Gbogbo àwọn tí wọ́n ń fowó ṣàánú, wọn kó wọn wọlé. So àfààní ẹ má ṣe bẹ́ẹ̀, al-infaqu fi sabilillah, bẹ́ẹ̀ ṣe ń ná tó rọ̀ yín lọ́rùn kódà a Force anybody nínú fúnra kálukú yóò wọ pé èmi náà fẹ́ kó fún Ọlọ́run, èmi náà fẹ́ kó fún Ọlọ́run.
nínú Ramadan. Bẹ́ẹ̀ ni, fúnra wọn náà lọ ń
Ta ló wá sọ fún yín pé táwẹ̀ bá ti tán kò sí fún Ọlọ́run lẹ́mọ̀? So a gbọ́dọ̀ continue lórí àánú yẹn tá a fi ń bára wa lò lọ́tún àti lósì. Eléyìí ó dàbí pé tá a bá lè mú lò mọ́ ohun tá a ti gbọ́ tẹ́lẹ̀, yóò tún ṣe wá láǹfààní. Wallahu a'lam.
Tó ọ̀rọ̀ láti gbọ́ yìí o, wọ́n ní gbogbo dáadáa tá à ń ṣe nínú Ramadan, ká máa kírun ní déédéé lásìkò, ká máa ka Kùránì ní déédéé lásìkò, ká ṣiṣẹ́ olóore, ká ṣàánú, ká níwà ọmọlúwàbí àti bẹ́ẹ̀ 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 lọ. Eléyìí tá a ti kọ́ nínú Ramadan, wọ́n ní pé òun náà ló yẹ ká tún tẹ̀lé, nítorí pé oṣù Ramadan ó wá kọ́ wa lẹ́kọ̀ọ́ bá a ṣe máa lùgbésí ayé lẹ́yìn tí Ramadan bá lọ ni. Ọlọ́run tó sọ òfin nínú Ramadan náà kò tí ì kúrò ńbẹ̀, òun náà ló tún mú òfin míì wá tó tún sọ pé gbogbo nǹkan tẹ́ ẹ kọ́ nínú Ramadan yẹn o, bí ó ti máa lọ lára yín nìyẹn, la'allakum tuflihun, tẹ́ ẹ bá fẹ́ jèrè, tẹ́ ẹ bá fẹ́ padà lẹ́san lọ́dọ̀ Ọlọ́run. So wọ́n ní tá à ń retí lọ́dọ̀ mùsùlùmí ni pé lẹ́yìn Ramadan, gbogbo ìwọ ọmọlúwàbí, ìláàánú, ìsúnmọ́ Ọlọ́run, jíjí láàárọ̀, lọ́sàn-án, lóru, àti mímáa ka Kùránì, mímáa gbọ́rọ̀ Ọlọ́run láàánú gbogbo ìgbà, wọ́n ní ká tún dún ní mọ́, ká tẹra mọ́. Eléyìí là ń retí lọ́dọ̀ mùsùlùmí, torí pé nígbà tó Ọlọ́run máa parí ayẹ̀, ó ní la'allakum tattaqun, ká lè hàn lóòótọ́ pé ìbẹ̀rù Ọlọ́run Ramadan yẹn ó yìn tẹ̀lé wa lẹ́yìn pé ká máa ṣe ìwọ ọmọlúwàbí lọ. Tó adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Mo mọ̀ pé ọ̀rọ̀ sì tún bọ̀, torí pé ìbéèrè pọ̀ lẹ́nu mi tí màá béèrè lọ́wọ́ wọn, nítorí àwọn ará ilé náà ní ká lè jọ jàǹfààní ẹ̀ síwájú sí i. Ẹ jẹ́ kí n sáré sọ fún wa nípa iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores kó tó di pé a lọ sókè lọ́hùn. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores tó wà ní Fìdípọ̀tẹ̀ níwájú NEPA office níjẹ̀bú Òde, tí wọ́n ti ń ta gbogbo nǹkan tí a fi ń kóṣẹ́ sáṣọ. Mo sọ pé gbogbo àwọn tá a jẹ́ tailor, fashion designer, ibẹ̀ ni ká máa lọ láti lọ máa kó ní kẹ̀tíkẹ̀tí tó pé ó rọjú, ó sì tún jẹ́ ojúlówó. Ọjà wọn rọjú púpọ̀. Tẹ́ bá rí ọjà tẹ́ bá rí lọ́dọ̀ títí wọn, ó rọjú di àwọn bòmíì lọ tí ẹ̀ tún lọ rí, tó pé àwọn máa lọ sékòó, lọ síbàdàn láti lọ kó gbogbo oríṣiríṣi nǹkan wá tí a fi lè ṣiṣẹ́ sáṣọ ni. Bákan náà, àtọ́ pé bóyá aṣọ tí wọ́n ti rán sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n kó wá látòkè òkun, bàtà, fìlà, gèlè, báàgì, oríṣiríṣi bẹ́ẹ̀, àti toys àwọn ọmọ kéékèèké, kódà learning toys wà lọ́dọ̀ títí wọn. Ẹ lọ sí nọ́mbà, ẹ lọ sí Ìfìdípọ̀tẹ̀ níwájú NEPA office gan, tàbí kẹ́kọ̀ọ́ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, 07064427939. Iléeṣẹ́ Olúwaṣeun Fúnmi Stores ni. Ẹ kí n sáré lọ sókè lọ́hùn, iléeṣẹ́ YS Farm, torí pé jíjẹ mímu ti fẹ́ dìrọ̀rùn ní ìsinyìí o. Gbogbo ẹnu tá a kó dúró tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọ̀jẹ wẹ̀mú ti fẹ́ bẹ̀rẹ̀ ní ìsìn. Níbo la ti fẹ́ ra màálù tó pójú owó? Níbo la ti fẹ́ ra ẹran tó pójú owó? Àwọn ẹja ńlá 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 ńlá. Ẹ lọ sí Kàngbà lókè lọ́hùn, ẹ mú wa lọ sí iléeṣẹ́ YS FM. Kí tó wa máa tẹ̀síwájú.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Ó fẹ́rẹ̀ jára màálù àbágbò tó gbámúṣé. Má lọ síbòmíràn, YS Farm ni ó lọ.
Pé kò ló bá gùn bí ejò ṣẹgbẹ́lẹ̀ ò pé wọ́n jẹ́. Ìlẹ̀kẹ̀ wọn pọ̀ lọ́jà, ṣe bí èèyàn ní bàbá. Tó bá ń fẹ́ màálù àbágbò tó gbámúṣé.
Kàngbá ó níjẹ̀bú-Òde ń bí. Opposite Zeiko Osu Campus. Your satisfaction is our hallmark. Wá tún pé nọ́mbà yìí ó ti ilé iṣẹ́ wa: 09026211702. Yusuf Adéwálé 752.com Sani Jimmy wa wá bá wa dòwò pọ̀ kájé owó gbà kíá.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine.
Gobe azumi ran ga wata. Gobe azumi.
Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dà.
Mommy, we did not see Sauma today.
Where's Salma?
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ YS Farm tó wà nílùú Kàngbá níjẹ̀bú Òde. Gẹ́gẹ́ bí kí n sọ fún wa nípa iléeṣẹ́ mi Fadil Rahman Islamic Material Center, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ra jàlábíà, ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ra ìtẹ́ tó fi máa kírun àbí àwọn ẹní ìkírun tá a máa mú lọ sí ìdí níbi tá a ti ń kírun lọ́dún. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ ra fìlà àbí ìjáàbù tuntun àti bẹ́ẹ̀ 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 lọ. Alukurani àti ra ọ̀pọ̀lọpọ̀ kurani dáadáa, kódà kò tí ì ṣe èèwọ̀ náà, kò burú jù káká tó ra kurani ká tó fún yàn, bóyá ká fi fún wọn gẹ́gẹ́ bí ẹ̀bùn ọdún tàbí àwọn àdìsí àbí àwọn bẹ́ẹ̀ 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 lọ. Ó lọ sí iléeṣẹ́ mi Fadil Rahman Islamic Stores tàbí kẹ́ pè wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn 08052064986, 08056024986. Bẹ́ẹ̀ náà ní iléeṣẹ́ Mosotech Phone and Accessory, tó pé mo fẹ́ tètè ṣe ojú òpó sílẹ̀ fáwọn èèyàn láti pè wọlé. Washing machine, mo fẹ́ kẹ́nìkan tiẹ̀ wá gbé lọ́la, kó fi jẹ, kó fi ṣèfàjẹ́, kóun náà lọ fi ṣọdún. So iléeṣẹ́ Mosotech Phone and Accessories tó wà níjẹ̀bú-Òde, lẹ́gbẹ̀ẹ́ bí ta ti ń kírun ọdún ta pè ní yídì yẹn, ibẹ̀ gan ni iléeṣẹ́ Mosotech Phone and Accessories wà. Oríṣiríṣi àwọn àǹfààní ni wọ́n kó wá fún wa nílùú Ìjẹ̀bú-Òde kó lè bá a rọrùn fún wa, gẹ́gẹ́ bí buy now and pay later, ká lọ ra fóònù nísìn, ká bẹ̀rẹ̀ sí ni máa sanwó díẹ̀ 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 díẹ̀, oṣù kan, oṣù 2, oṣù 3 lọ lẹ́yìn ìgbà tá a bá ti ra fóònù tá a ti mú lọlé. Ẹ kò ń ṣe gbogbo bí wọ́n ti ń ta fóònù ti fún wa nírú àǹfààní bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni swapping fóònù tá a ti ń lò láti ọdún kan, ọdún 2, 3 sẹ́yìn, tá a bá mú débẹ̀ pé a fẹ́ gba fóònù tuntun míì, irú èwo lẹ fẹ́? Tá a bá ti yọwọ́ sí tá a ti rí níta fẹ́, wọ́n ṣe òṣùwọ̀n owó tá a mú wá, eléyìí tá a fẹ́, eléyìí tá a mú wá, wọ́n pa méjèèjì pọ̀, iye báyìí lẹ fi máa lówó máa fi kún, ìgbà báyìí lẹ máa san díẹ̀ díẹ̀, kódà ẹ̀ tún mówó lọ, ẹ̀ tún máa san díẹ̀ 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 ní swapping nìyẹn. Bẹ́ẹ̀ náà tí fóònù wa bá tiẹ̀ wá tún wá bàjẹ́, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ẹnjìníà ló wà lọ́dọ̀ títí wọn. Wọ́n lóòótọ́ pẹ̀lú ìwà ọmọlúwàbí pẹ̀lú ẹ̀, wọn kì í parọ́, wọn kì í yọ nǹkan kan lára fóònù. Ẹ lọ sí iléeṣẹ́ Mosotech Phone and Accessory tàbí kẹ́ ẹ pè wọ́n sọ̀rọ̀ ẹ̀rọ bá sọ̀rọ̀ wọn 07036725372, 0705372 3672 5372 ní Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ọ bàbá wa, tá bá ní pé ká wo bí ọ̀rọ̀ ṣe dé nísìnyí, àwùjọ wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Ramadan tó dé, nítorí economy reform àti bẹ́ẹ̀ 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 lọ tíjọba ń bá lọ, ebi wà níta. Kódà ẹlòmíì bí Ramadan ṣe dé gan, bí bá ṣe nínú Ramadan jẹ́ fún lọ́dọ̀ ìyàwó àti lọ́dọ̀ ọmọ, kò sí pé a tún béèrè kinní kan mọ́ nísìn. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì ni pé àánú tó wọ́pọ̀ láàrin àwùjọ ó jẹ́ kí wọ́n darí jíjẹ mímu sọ́dọ̀ ẹ wá jẹ sààrì, ẹ wá ṣe ni, ẹ wá jẹ sààrì. Tí Ramadan bá ti wá kọjá lọ nísìn, ẹ sọ náà lẹ́ẹ̀kan o, torí pé àṣà ni gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn tá a jẹ́ lọ́wọ́lẹ̀ títí wa báyìí. Tí Ramadan bá parí, gbogbo àwọn tó ń ti ṣílẹ̀kùn wọn lẹ́gbàrá, wọ́n ti kódà wọ́n ti fẹ́ máa ti díẹ̀díẹ̀ báyìí, bóyá tóró díẹ̀ ló kù kan tilẹ̀kùn yẹn tán pé ṣe bóṣù yà ṣáà lọ ṣá. Àwọn tẹ́bi ń pa yìí àtàwọn tí wọ́n ní owó lọ́rọ́, tí wọ́n ní ọrọ̀, Àmọ̀ràn wo lẹ fẹ́ fáwọn méjèèjì?
Tó, alhamdulilayi, àwa tí a jẹ́ ẹni tí ò ní tó, Ọlọ́run tá a gbọ́kànlé nínú àwẹ̀ tó provide tá a fi padà rá àwẹ̀ gbà.
Allahu Akbar.
Ọlọ́run yẹn náà ní kẹ́ ẹ jẹ́ ká fọkàn sí o. Táwọn tó ń tilẹ̀kùn bá tilẹ̀kùn tiwọn, Ọlọ́run ní tilẹ̀kùn tiẹ̀.
Allahu Akbar.
So torí pé bá a ṣe sọ yẹn náà, gbogbo bá a ṣe ń sọ pé àlówó lọ́wọ́ yìí, oye tí kálukú ná nínú àwẹ̀ yìí náà, tó bá béèrè lọ́wọ́ ẹ̀, òun náà máa béèrè gbogbo yẹn.
Allahu Akbar. Òun ló mọ̀ àtọ́lọ́run. Bẹ́ẹ̀, níbo lòun ti rí owó yìí?
So Ẹ o, tí kálukú ná pẹ̀lú bá a ṣe lówó yẹn o, a sọ tàwọn tó lówó o.
owó tá a ná yìí.
So ọba tó provide yẹn, ó sì wà ń bẹ̀ torí òun ò ní kúrò ń bẹ̀.
Allahu Akbar.
Ilẹ̀kùn tí ẹ̀dẹ̀rẹ̀ kì í tì. Ẹ o, tí àwọn kan bá ti tì wọn, ká takú tọ́lọ́run lọ́rùn.
Allahu Akbar. Ká jókòó tọ́lọ́run.
Ẹ o, Ọlọ́run á mọ̀nà tó máa, bẹ́ẹ̀ ni, Ọlọ́run á mọ̀nà tó máa gbà máa mú rọrùn yẹn wá.
Pẹ̀lú gbàgbọ́.
So a dẹ̀ advice àwọn tó lówó náà tí wọ́n fi ṣe tọ́lọ́run nínú ààwẹ̀ yìí wípé ọba tó bò yín láṣìírí ò ní jẹ́ káṣírí yín ó tú.
Àmín.
Ìbá dáa púpọ̀ tẹ́ ẹ bá lè jẹ́ kí, kódà bí ò bá tiẹ̀ ní tó ààwẹ̀, kẹ́ ẹ jẹ́ kí irú ẹ̀ sì máa jẹyọ, yóò tún máa jẹ́ ìbùkún sí àrísìkí yín.
Tí ò bá ní tó tinú Ramadan, Allahu Akbar.
So Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Náà ẹ jẹ́ kí n tún béèrè lórí ọ̀rọ̀ jákà nísìn, ká tó bí ibẹ̀yẹn náà wò ni pé ọba tó gbé òfin jákà sílẹ̀, àánú náà ló retí fún àwọn tí wọ́n ní tó. Ẹ jákà tá a bá yọ, tá a bá ní pé ẹ ìbílù tí yín sìn, ẹ̀yin bàbá wa, ká níyàwó méjì ọmọ àbí mẹ́ta, ọmọ mẹ́fà, ẹ àti àbúrò ọmọ àti kinní kan, ṣé tá a bá pa gbogbo ẹ̀pọ̀ tó ń di bí méje, mẹ́jọ, mẹ́sàn-án, ṣé a lè gbé fẹ́nìkan nínú ilé? Tá a bá gbé fẹ́nìkan tó ń jẹ bá tó bí ọjọ́ bíi mẹ́ta mẹ́rin, ṣé kò sí láìfi nínú ẹ̀ tó yẹ pé owó náà ni, ṣé ó bá mú?
Gẹ́gẹ́ bí ó ṣe rí, gbogbo oúnjẹ yòówù tá a bá rí ní orí àwọn ọ̀nà tá a gbà fẹ́ yọ, ọkọ kan, ìyàwó méjì, àwọn ọmọ mẹ́rin, tá a bá papọ̀ gbé fẹ́nìkan, yóò jẹ lọ yídì, yóò tún dé, yóò tún máa, yóò continue jíjẹ.
Bẹ́ẹ̀ni.
So kò sí ní tó burú ńbẹ̀ torí wípé láàárín kó lè róúnjẹ jẹ lọ yídì náà ni ànábì ṣe gbé kalẹ̀ àtọlọ́run. Tó bá tún wá dé láti yídì náà, tó bá sì
tó bá tún róúnjẹ, tọkàn yín balẹ̀.
Gbígbàdúrà náà. So wallahu a'lam.
Allahu Akbar. Now, àwa tó yẹ pé àmọ́ Kùránì kà tẹ́lẹ̀, àwa kàn ló ń gbọ́ tẹ̀síìrì lọ́dọ̀ yín ni, à ń gbọ́ wàásù káàkiri báyẹn ni. Ẹ ǹjẹ́ àǹfààní wà? Torí pé mo ti rẹ́ni tó béèrè lọ́wọ́ mi bí òjò èèyàn kan méjì ń béèrè lọ́wọ́ mi nínú Ramadan pé tí àwọn bá fẹ́ kí ó tó jẹ́ pé àgbàlagbà wọn iṣẹ́ ọmọ kékeré mọ́, bóyá ẹni tó ti bímọ, bóyá ẹni tó ti ń ṣiṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó ń bá fẹ́ kí ó, ǹjẹ́ àǹfààní tí ẹ wà ládùúgbò wa yìí àbí nítòsí tẹ́ pé àgbàlagbà lè lọ láti lọ kí ó ń bẹ̀ tí ó dẹ̀ máa farabalẹ̀ láti máa mọ díẹ̀ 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 díẹ̀, tàbẹ́yìn tí ẹ lè gbérú àǹfààní yẹn kalẹ̀?
Ok, alhamdulilayi, pẹ̀lú àánú Ọlọ́run, àwa náà nírú ẹ̀ ní ọ̀dọ̀ wa ní Lutfullah ẹ̀ ń bẹ̀ yẹn.
Allahu Akbar.
A béèrè pé àwọn àgbàlagbà wo ló ní interest àti mọ Kùránì kà. So àwọn kan dìde. Báwo la ṣe wá fẹ́ ṣe, torí ẹ máa lọ ní market, ẹ máa lọ kí ajé. So ọgbọ́n tá a wá dá sí ni wípé àkọ́kọ́ ni pé wọ́n ti kọ́kọ́ ní interest.
Bẹ́ẹ̀ni o.
Ìyẹn kọ́kọ́ fún wa láǹfààní àti mọ̀ kí la fẹ́ ṣe. So ọgbọ́n tá a wá dá ni wípé ok, kó lè bá rọ̀ yín lọ́rùn, kó má dí ìjẹun yín lọ́wọ́, ẹ jẹ́ ká mú ọjọ́ mẹ́ta láàárín ọ̀sẹ̀. So àwa mú ọjọ́ Àlàmísì ní ìrọ̀lẹ́. Tó bá ti ń darí bọ̀ láti ọjà láàárín 4:30 sí 6, wọ́n á ké díẹ̀, wọ́n á máa lọ. So tó bá di ìrọ̀lẹ́ Jímọ̀ náà, á ṣe bẹ́ẹ̀. So àwa ní tó bá di àárọ̀ Saturday láàárín aago 9 sí 11 kan tó máa lọ sọ́jà wọn, wọ́n á tún ké díẹ̀. So bá wa ṣe ń ṣe ní ọ̀dọ̀ wa nìyẹn. So Ọlọ́run dẹ̀ ní káwọn tó wọ́n ti lè ká lè fara kan ti máa rí nǹkan kan kà.
Ọ̀dà, ẹ jẹ́ kí n wá fún yín láǹfààní gbà pé tí àwọn tí wọ́n bá ń gbọ́ wa nísìnyí tí wọ́n mọ ibi tí Lutfullah wà, tó yẹ pé àwọn náà dẹ̀ wò pé ah, àǹfààní dẹ̀ lélẹ́yìí o, ìrọ̀lẹ́ Thursday, ìrọ̀lẹ́ Friday, àárọ̀ Saturday, kó tó di pé abẹ́sẹ̀nu iṣẹ́ wa, níbo ni Lutfullah wà táwọn ti lè rú àǹfààní bẹ́ẹ̀?
Alhamdulilayi, ó wà ní Tèmi Àsùnwọ̀n níbẹ̀ yẹn, tí wọ́n bá dé junction Emoru.
Wọ́n dẹ́fọ̀ Tèmi Àsùnwọ̀n náà tọ́.
Tèmi Àsùnwọ̀n ní orúkọ ibi tí mọ́láṣí wá wà. So tí wọ́n bá ti dé junction Emoru, ibì kan wà níbẹ̀ tí wọ́n ti ń ta kóòkì báyìí ní junction Emoru yẹn gbogbo. So títí kékeré kan wà lẹ́gbẹ̀ẹ́ upstairs tí wọ́n ti ń ta kóòkì yẹn. So òun ni wọ́n ń pè ní Tèmi Àsùnwọ̀n. Tí wọ́n bá ti wọ bẹ̀, á ti rí Lutfullah lọ́ọ̀kan. Níbẹ̀ la wà, inshallah.
Tó àdúpẹ́ fọlọ́run. Ẹ jẹ́ kí n tún sáré sọ fún wa nípa iléeṣẹ́ Aquabash frozen, I mean Aquabash water àti Dibash frozen and frozen food, torí pé láti sìn lọ ní ìsìn, èrò tó wà ní Dibash tẹ́lẹ̀tẹ́lẹ̀ tún máa pọ̀ jù bẹ́ẹ̀ lọ, torí pé nígbà mo débẹ̀ níjẹta àná, mo mọ̀ pé àwọn èèyàn ń múra sílẹ̀ fọdún lóòótọ́. Ẹ lóòótọ́ kò sówó ń ta, kò sówó ń ta, ṣùgbọ́n ìwọ̀nba tí kálukú ní lọ́wọ́ yẹn, ó fẹ́ ṣọ̀nà láì kò fẹ́ ná nínàkúnà bẹ́ẹ̀. Wọ́n lọ sí Dibash frozen food láti lọ máa ra ẹja oríṣiríṣi, turkey, chicken àti bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ ni iléeṣẹ́ Aquabash water, torí pé tá a bá ra omi tó tá a bá ń lóúnjẹ tó da, tá a bá rí omi tó pójú owó tó láti mú lé lórí, ó túmọ̀ sí pé olú ẹ̀ tún fẹ́ fowó ra àrùn sára ẹni yẹn. Sọ lókè lọ́wọ́ ẹ̀ mú wa lọ sí iléeṣẹ́ Debash Frozen Food àti iléeṣẹ́ Aquabash Water.
Iléeṣẹ́ Debash ti kó àǹfààní láwọ̀lú o pẹ̀lú Debash Gold Room, níbi tí a ti ń ta ẹja lóríṣiríṣi bí ẹja koté, ẹja croaker, ẹja titus, frozen chicken, crate ẹyin lẹ́yọ̀lẹ́yọ̀ àti ẹni bá fẹ́ kó lọ́pọ̀ yanturu. Bákan náà ní iléeṣẹ́ Debash ń ṣe Aquabash table water, omi inú ike, àti pure water yẹn, omi inú ọ̀rá. Àjọ NAFDAC fò tẹ̀lú omi Aquabash tá a sì ń ṣe omi yìí láyìíká tó mọ́ tónítóní. Ẹ tẹ́ra ṣàṣà kẹ́ ẹ gba iléeṣẹ́ Debash Gold Room àti Aquabash table water lọ láti rẹ ẹja lóríṣiríṣi tó fi mọ́ frozen chicken. Iléeṣẹ́ méjèèjì yìí wà ní number 1 Alhaji Jogbo Street, lẹ́bàá Debash Oil and Gas, ládojúkọ báńkì UBA, Àwòkọ̀yà Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ sì tún lè pè wá lórí nọ́mbà yìí: 08095672510, 08057125718 àti 08033595545. Ní Debash Cold Room àti Aquabash table water, ojúlówó ló jẹ wá lógún.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine. Hello? Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dà.
Mommy, we did not see Sauma today.
Where's Sauma?
Ẹ káàbọ̀ láti iléeṣẹ́ Debash Frozen Food. Lẹ́yìn náà bá ti rí ẹ̀ ń rí i pé kódà ó kọjá ń tàfẹ́ ní ròyìn. Wọ́n wà ní nọ́mbà 1 Alhaji Latif Jogbo Street, off Awókọ̀yà nílùú Ìjẹ̀bú Òde. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpò. Dá mi lójú pé ẹ ní kábàámọ̀, ẹ ṣọ́ owó yín ná, ẹ ra ọjà tó pójú owó, ẹ sì inú yóò sì wá dùn lọlé, nítorí pé ìwọ̀nba tẹ́ ẹ bá fowó ìwọ̀n tẹ́ ẹ bá fowó owó ìwọ̀nba rà, kódà àjẹ ẹ̀jẹ̀ tún jẹ ni. Ẹ̀hán. Ẹ jẹ́ kí wọ́n sọ fún wa nípa iléeṣẹ́ tí mo sọ pé wọ́n ṣẹ̀dé sílùú Ìjẹ̀bú Òde. Gbogbo ẹni tó bímọ kọ́ ló mọ ìtọ́jú ọmọ. Kò ń ṣe pé wọn ò mọ̀ náà, ṣùgbọ́n torí pé wọn ò rí ààyè tó láti tọ́jú ọmọ. Gbogbo olùkọ́ tó ń kọ́ ọmọ kọ́ ló mọ láti fi ìfẹ́ bá ọmọ lò, tí ọmọ fi ní ìfẹ́ láti máa wojú ẹ̀, láti mọ̀ pé kódà tí ìyá mi ò bá sí ń bí, ìyá mi tún lè léyìí. Gbogbo eléyìí ló pàtàkì, nítorí pé títọ́ ọmọ, kíkọ́ ọmọ, ó nípa nínú ìgbésí ayé ọmọ ní ọ̀la àti nínú ètò ẹ̀kọ́ ẹ̀ náà. Ìfẹ́ tí a bá fi hàn sọ́mọ tá à ń tọ́, ọmọ tá à ń kọ́, ó máa jẹ́ kí làákàyè ọmọ kó ṣí, ó máa jẹ́ kí ọmọ kó sharp, torí pé a rí i pé inú ilé lòun wà. Ẹ̀hẹ́n, tá a bá ń sọ nípa creche tó pójú owó, tó jẹ́ pé tuntun ni àti ìrírú ẹ̀rí, pàápàá lágbègbè tá a wà yìí, títọ́jú ọmọ nípele méjì mẹ́ta ni tiwọn. Àwọn ọmọ kéékèèké tí ẹ pé wọn ò tí ì tó gbé lọ sí iléèwé, wọn ò tí lè kọ́ nǹkan kan rárá. Lọ́dọ̀ títí wọn, wọ́n fẹ́ kọ́, wọ́n fẹ́ tọ́jú ọmọ gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí abiyamọ tó tọ́, tó bímọ gangan fúnra wọn, pẹ̀lú ìfẹ́ àti àánú. Yàtọ̀ síyẹn, àwọn ọmọ tó pé wọ́n ti tó kọ́ ẹ̀kọ́ níwọ̀nba díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n á kọ́ wọn àwọn play age, wọ́n á tún tọ́ àwọn ọmọ yìí, wọ́n á kọ́ wọn pẹ̀lú ìfẹ́ náà ni. Àwọn tó pé bóyá tóbi wọn bá kúrò níbi iṣẹ́ bí aago 7, aago 3, ṣùgbọ́n òbí ò tí ì lè ráyè wá gbé wọn, nítorí pé ọ̀nà ọ̀tọ́ yìí tó fẹ́ lọ bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà, iṣẹ́ kan, iṣẹ́ méjì ní kálukú ń já mọ́ra nísìn. Káwá fọkànbalẹ̀ pé níbi tọ́mọ mi wà yẹn o, kódà wàhálà ìfọkànbalẹ̀ wà ń bẹ̀. Àwọn máa ń tọ́ ọmọ láti aago 7 àárọ̀ títí di aago 5, 6 nírọ̀lẹ́, even after school hours, ọmọ ṣì máa wà ń bẹ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀. Ìyẹn náà yẹ pé wọ́n tún gbé àǹfààní pé kódà tẹ́ ẹ̀ bá fẹ́ máa ṣe náwó, máa ṣe wàhálà, oúnjẹ tá a bá gbé fọmọ láàárọ̀ títí di aago 4, 5, oúnjẹ yẹn ti tutù, oúnjẹ yẹn ò lè fresh lẹ́nu ọmọ mọ́. Ṣùgbọ́n àwọn tún ní àǹfààní pé kán tún fún ọmọ ní healthy food, oúnjẹ tó lálàáfíà, oúnjẹ tó ṣara lóore. Níbo ni mo wá ń sọ nípa èyí o? MHN Childminder tó wà ní nọ́mbà 72 Ọ̀ṣimọ́rẹ́ Street, off Awókọ̀yà nílùú Ìjẹ̀bú Òde. Mo sọ wa pé àwọn àǹfààní tí wọ́n ní bẹ̀ ó kọjá, ó gàgàrà, kò tí ì sírò ẹ̀ láwùjọ tiwa tá a wà yìí. Bóyá téèyàn bá dérú ẹ̀, bóyá nílùú ọba tàbí láwọn ìlú Èkó, Àbújá, bẹ́ẹ̀ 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 ló lè wà, kò tí ì sí lọ́dọ̀ títí wa báyìí. Ilé tuntun ni. Gbogbo àwọn nǹkan tó wà nínú ilé yìí nítorí àwọn ọmọ kéékèèké ni. Mo sọ fún wa lánàá àwọn àǹfààní tí wọ́n ní bẹ̀ tí ò sí irú creche bẹ́ẹ̀ nílùú Ìjẹ̀bú Òde lẹ́ni tí mo sọ yìí. Mo sọ pé àwọn àǹfààní tí wọ́n ní, conducive and well secured environment, nítorí pé ilé tí wọ́n fi tọ́ ọmọ, àwùjọ tí wọ́n ti fi kọ́ ọmọ, ibi tó pọ̀ farabalẹ̀ ni, kò sí ariwo, Kò sí pákáleke, kò sí àìfàyàbalẹ̀ ńbẹ̀. Ilé tó ní fàyàbalẹ̀ ni. Bẹ́ẹ̀ kẹrẹ, àwùjọ yẹn tún wá lálàáfíà torí pé ìmọ́tótó àti ètò ìlera wọn ó péye. Experience and loving caregivers, àwọn olùkọ́, àwọn òṣìṣẹ́ tó wà ń bẹ̀, tó ń bá wọn ṣiṣẹ́, tó ń tọ́ ọmọ, tí wọ́n wo ọmọ, tí wọ́n monitor ọmọ, tí wọ́n ń ṣe àjò ọmọ gẹ́gẹ́ bí òbí tó bí ọmọ. Àwọn tó pé wọ́n ní ẹ̀kọ́ nípa ẹ̀, wọ́n tún ní ìmọ̀, wọ́n tún ní àánú pẹ̀lú títọ́ ọmọ wọn pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni well ventilated classroom. Kò ṣe pé ká kọ́ ọmọ bíi 30, ọmọ bíi 40 ká kó sínú yàrá kan náà nítorí pé a fẹ́ ṣọ́wó náà, ó tì o. Ìwọ̀nba ọmọ tó wà nínú yàrá kọ̀ọ̀kan, kódà inú yín gan á dùn pé nígbà bí ìwà tọmọ wà nínú ilé ni, tó pé wọ́n ní girls room nínú ilé, wọ́n ní boys room nínú ilé, àwọn mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà náà wà ń bẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó fẹ́ lò ń bẹ̀. Irú eléyìí ni MHN Childminder ni wọ́n gbé wá tó wà ní nọ́mbà 72 Ìjẹ̀bú-Òde now. Bẹ́ẹ̀ náà ni self learning materials, àwọn nǹkan tó fi máa kọ́ ẹ̀kọ́ láwọn tó ti jẹ́ play group nínú wọn yẹn, wọ́n tún ní gbogbo facility fún àwọn eléyìí. Bẹ́ẹ̀ náà ni full air condition rooms, gbogbo yàrá wọn ló ní atẹ́gùn tó bá ọmọ lára mu. Àwọn ọmọ tó jẹ́ ọmọ kéékèèké, ìwọ̀nba atẹ́gùn tí wọ́n need nínú AC. Àwọn tó bá tún jù bẹ́ẹ̀ lọ, wọ́n tún ní category tí wọ́n lọ́tọ̀, bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ ni flexible working hours yẹn, mo sọ fún wa pé láti aago 7 àárọ̀, ẹni tó bá fẹ́ gbé tiẹ̀ láago 1, ẹni tó bá fẹ́ gbé tiẹ̀ láago 2, ẹni tó bá fẹ́ gbé tiẹ̀ láago 3, ẹni tó bá fẹ́ gbé tiẹ̀ láago 4, ẹni tó bá fẹ́ láago 5, 6, gbogbo eléyìí ló wà lọ́dọ̀ títí wọn tí ò tí ì sírú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, childminders, you are the best among us. Now, bẹ́ẹ̀ náà ni uninterrupted power supply, nítorí pé àwọn ò tiẹ̀ dúró ti iná ìjọba ń pé ah, kọ́ wọn wé kinní kan tuntun collapse ní ẹ̀yà Àbújá o, kinní kan tuntun ṣe kinní, wọn rí nọ́mbì báyìí o, tàbá àwọn kan tiẹ̀ wá gbé ládàdé táìrò ọmọ àwọn bá wọn mọ̀ pé àwọn wọlé lé rárá o. Wọ́n rely solely on solar, sọ pé gbogbo iná àti AC àti everything lórí solar system ní gbogbo ẹ̀ wà. Bẹ́ẹ̀ náà ni healthy lunch available. Mo sọ wa pé tá a bá fẹ́ máa ṣe oúnjẹ àti oúnjẹ àárọ̀ ká papọ̀ mọ́ tọ̀sán, ká gbé fọ́mọ lọ sí iléèwé, sí crèche, ó ti eléyìí ò dáa tó fún àlàáfíà ọmọ àti òye kí sharpness ọmọ kó lè bá wà ń bẹ̀, kí ìdùnnú wà lára ọmọ, oúnjẹ tó yẹ kó gbóná, ó yẹ tó yẹ kó warm, àti àwọn nǹkan tó lálàáfíà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi eléyìí ló wà ní nọ́mbà 72 Shimore Street, off Awokaya, nílùú Ìjẹ̀bú Òde. Àwọn ní MHN Childminder. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòwò pọ̀ tàbí kẹ́kọ̀ọ́ wọn sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn. Mo tẹ̀sán wọn pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ní ọjọ́ Monday tó ń bọ̀ yìí, today is Wednesday, Monday 23rd of this month, láago 1 ọ̀sán, gbogbo nínú rẹ̀, gbogbo ẹni tó fẹ́ wò pé à gbogbo atótónu tọ́gbẹ́ni sọ yìí, ṣé lè yóò ti pọ̀jù, ṣé lóòótọ́ lélẹ̀ wà ń bẹ̀ ṣá wọ́n gbogbo wa, ẹ jẹ́ ká jọ pàdé níbẹ̀ láago 1 ọ̀sán pẹ̀lú ògo Ọlọ́run lọ́jọ́ Monday. Ká wo bí environment yẹn ṣe rí, ká wo bí gbogbo àyíká yẹn ṣe rí, ká wo àwọn òṣìṣẹ́ tó ń bá wọn ṣiṣẹ́, ká wo ohun tó tiẹ̀ wá dá sílẹ̀ pé ṣé lóòótọ́ gbogbo ohun tó sọ, ṣé gbogbo ẹ̀ ló lè wà ń bẹ̀. Àwọn nǹkan kan ò ṣe é parọ́. Ṣé inú ilé tó mọ́rin gidi, ṣé ti environment tó neat, ṣé ti iná tó wà ń bẹ̀, àṣà lè sáré gbé solar wà kan tó sáré gbé kúrò ń bẹ̀, ṣé ti àwọn AC tó ti fix sínú yàrá kọ̀ọ̀kan tí àwọn ọmọ yìí fẹ́ lò, àbí ti àwọn playing something tó wà ń bẹ̀, materials, gbogbo ilé pátá àkí wọn. Àwọn kan lè wà tó pé wọ́n lè sáré gbé nǹkan lọ síbẹ̀ kó yá kan tó kó kúrò ń bẹ̀ nígbà tó pé wọn ò tí ì tó nǹkan ṣe. Ṣùgbọ́n ẹ bá lọ sí nọ́mbà 72, kódà àwọn tó máa ń gbé láyìíká yẹn gan nísìn, gbogbo ohun tí mò ń sọ wọn máa jẹ́rìí pé lóòótọ́, nítorí pé ọ̀tún ti yàtọ̀, ìgbà ọ̀tún ti dé sádùúgbò yẹn. Ẹ lọ síbẹ̀ láti lọ bá wọn dòpọ̀ tàbí kẹ́ pọ̀n sọ̀rọ̀ ẹ̀rọ bá ń sọ̀rọ̀ wọn, 08132489573. Again, 08132489573. Ẹ̀rọ tá ẹ lè pè wọ́n sí nìyẹn. Tó wọ́n tó pé ṣẹlẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp, kẹ́tẹ̀ send message, ẹ lè ní pé kó send àwọn details wọn fún yín, kó send àwọn bí environment ṣe rí sí yín. Ẹ bèrè, ẹ bá wọn sọ̀rọ̀ lórí WhatsApp number wọn, 08089086409. MHM Childminder, they are the best among air. So nípa bàbá, pẹ̀lú ògo Ọlọ́run, bí Ramadan ṣe ń lọ tó ń kásẹ̀ kúrò ńlẹ̀ lọ yìí, àwùjọ tá a wà yìí, ṣé tí Ramadan bá ti kúrò ńlẹ̀, ó tún di ọdún tó ń bọ̀ ká tó tún bẹ̀ sí ní gbàwẹ̀? Ẹ ti sọ fún wa nípa ká máa kírun déédé, ká ka Kùránì déédé, ká jí lóru ṣe náfìlà, ká ṣàdúà, ká tẹra mọ́ iṣẹ́ olóore. Ṣùgbọ́n tí Ramadan bá ti lọ, ó tún di ọdún tó ń bọ̀ náà kí Ramadan míì tó tún dé. Ǹjẹ́ àwẹ̀ gbígbà wà fún wa lẹ́yìn Ramadan? Táwẹ̀ gbígbà bá wà, kí.
Kí láǹfààní àwọn àwẹ̀ yẹn tó bá wà náà?
Alhamdulillahi rabbil alamin, àwẹ̀ gbígbà ṣì wà lẹ́yìn tí Ramadan bá kúrò ńlẹ̀.
Tó.
Kódà bó tiẹ̀ jẹ́ pé àwọn tó pọ̀ jù wọ́n ti dàníyàn pé eléyìí gan tó gbójú ọ̀ranyàn ni o, pé kó sáà máa lọ.
Kò ń bá aṣọ ọ̀ranyàn ni.
Kí ìjọba ọjọ́ ọ̀ranyàn ni, but àwẹ̀ wà dáadáa.
Tó.
Lẹ́yìn tá a bá ti túnu àwẹ̀ nínú oṣù, tá a máa túnu àwẹ̀ ọjọ́ àkọ́kọ́ nínú oṣù tá a máa bọ́ sí lẹ́yìn àwẹ̀, Òun náà la máa lọ sí Eid ọjọ́ àkọ́kọ́ Nínú oṣù Shawwal.
Oṣù Shawwal, bẹ́ẹ̀ ni. ọjọ́ àkọ́kọ́ nìyẹn. Tó.
So lẹ́yìn tá a bá ti dé láti Eid, èèyàn lè sinmi, èèyàn lè ṣe nínú oṣù yẹn kó tó parí. Àwẹ̀ mẹ́fà wà tí wọ́n ń pè ní Situ Shawwal.
Mẹ́fà.
Mẹ́fà la máa ń gbà tẹ̀lé Ramadan. Táwọn bí jẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pé tí wọ́n bá láǹfààní àti gba Ramadan tó gbà pé tó wá fi mẹ́fà yẹn lé, bí ìgbà tó gbààwẹ̀ fún odindi ọdún kan láì sí ìdádúró kankan nínú ẹ̀ náà ṣe máa kọ ẹ̀san fún.
Sallallahu alaihi wasallam. Kábíyèsí Ọlọ́run.
Then lẹ́yìn yẹn, àwọn àwẹ̀ wà ní Monday, Thursday tí àwa Mùsùlùmí fi ń kọ́ṣe Ànábì Muhammad torí pé Ànábì nínú ìṣesí ẹ̀, ó máa ń gbààwẹ̀ Monday, ó dẹ̀ máa ń gbààwẹ̀ ní Thursday.
Allahu Akbar. Sallallahu alaihi wasallam. Thursday.
So gbogbo ẹni tó bá rí pé gbogbo ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ẹni tó bá rí pé ó rọ̀ òun lọ́rùn, ó lè mú.
Ní gbogbo ọ̀sẹ̀ẹ̀sẹ̀ tó bá rọ̀ lọ́rùn.
Àwọn tó ń gbà náà wà.
Ṣùgbọ́n kì í ṣọ̀ranyàn.
Kì í ṣọ̀ranyàn. So àwọn àǹfààní táwẹ̀ dẹ̀ fẹ́ ṣe yàtọ̀ sí pé ó máa ń fún èèyàn lálàáfíà nínú ara, ó tún jẹ́ taqarrubu ila Allah, ó máa ń jẹ́ kí gbígbàdúrà tètè dé sára èèyàn. Ní tó fà ni pé lásìkò tí èèyàn gbààwẹ̀ yẹn, àwọn nǹkan kan wà tí èèyàn máa sára fún, tó jẹ́ pé tí ó bá sáwẹ̀ lára, kò ní yá láti sá fún.
Allahu Akbar. Máa sá fún. Kò ní rò lẹ́ẹ̀mejì.
But torí pé àwẹ̀ wà lára èèyàn, sá fún, á fẹ́ súnmọ́ Ọlọ́run.
A máa kókó lè bá já tẹ́wọ́ gbà.
So látara bẹ́ẹ̀, àǹfààní táwẹ̀ fẹ́ ṣe fún èèyàn ni. Àwẹ̀ pọ̀ nínú Islam tá a máa ń gbà.
Allahu Akbar.
A ní Ayyamul Bid, àwẹ̀ ọjọ́ 13, 14 àti ọjọ́ 15 nínú oṣù tójú ọ̀run, kì í ṣe oṣù ti kàlẹ́ndà.
Kẹẹ̀dógún. Oṣù ojú ọ̀run.
Bẹ́ẹ̀, nínú oṣù ojú ọ̀run. So àwọn àwẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tí à ń gbà. But àwọn tó súnmọ́ tòsí, Monday, Thursday àti mẹ́fà tó wà lẹ́yìn Ramadan, tó súnmọ́ tòsí nù ni.
Lélẹ̀ ìyẹn ló súnmọ́ tòsí jù. So ẹ̀yin ẹ̀ ń gbà wá níyànjú pé ká gba mẹ́fà yẹn ká lè bá a ní ládàá ọdún kan.
Ọdún kan ni tánàbí ṣàlàyé.
Odindi ọdún kan.
Bẹ́ẹ̀ ni, tí wọ́n bá ti lè gba Ramadan pé tó wá gba mẹ́fà yẹn lẹ́yìn ẹ̀, odindi ọdún kan wọ́n máa kọ́lẹ̀
Allahu Akbar. Ẹ jẹ́ kí n wá béèrè bóyá ẹni tára ẹ̀ ò yá láàrin Ramadan fọjọ́ tàbí àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ní ìdádúró gẹ́gẹ́ bí àdámọ́ tiwọn bíi mẹ́ta mẹ́rin, tí Ramadan bá wá parí, ká sọ pé ó parí lé ní abọ́là náà ìsìnkẹ́ bá ṣe ń retí, ṣé láàrin oṣù tá a fẹ́ gba mẹ́fà yẹn, ṣé ti Ramadan ni kí n sáré ya gbà tí mo dínkù, tàbí mẹ́fà yẹn ni mo lè gbà, àbí báwo ni ká ṣe ṣe tó lè fi rọ̀ wá lọ́rùn ká fi láǹfààní méjèèjì?
Allahu alam. Èyí tó dáa jù ní pé èyí tó jẹ́ ọ̀ranyàn yẹn ni kéèyàn kọ́kọ́ yanjú. Torí pé Ramadan yẹn ọ̀ranyàn lòun, òun ṣàgbà ti mẹ́fà yẹn.
mẹ́fà àti
Ó dáa kéèyàn kọ́kọ́ yanjú ọ̀ranyàn yẹn torí Ọlọ́run ló mọjọ́ ikú.
Tó òdodo ni o, òdodo ni ká kọ́kọ́ yanjú yẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé tá a bá tún wá wò pé à nígbà pé mẹ́fà ni oṣù kan Ramadan tá a fi gbàwẹ̀ yìí kẹrè, mò ń fi ṣírò ara tèmi bí mo ṣe yà lẹ́ tó nínú ẹ̀dá o, pé à mẹ́fà tí ó ta ìgbà yìí 30 yìí gan pàápàá bí kò tiẹ̀ jẹ́ jákàlẹ̀ dẹ̀ ìsinmi rán ṣe mẹ́fà, ṣé tí n bá kọ́ gba mẹ́fà yẹn àti pé mẹ́fà yẹn ṣé mo lè gbà léra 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 kó parí bí Ramadan tàbí ká tún dínkù? Ṣé tá a bá kọ́ gba mẹ́fà yẹn tí ẹ̀yìn oṣù yẹn bá parí, ṣé àǹfààní wà láti wá tún gba Ramadan padà náà bẹ́ẹ̀, tàbí ká kọ́kọ́ gba Ramadan ni tẹ́lẹ̀ yìí mẹ́fà yóò bá tiẹ̀ dẹ̀ yọ ká fi yẹn lẹ̀?
So náà ló jẹ́ kí n sọ pé èyí tó dáa jù fẹ́ni tó bá rí gbèsè àwẹ̀ jẹ tó jẹ́ àwẹ̀ ti ọ̀ranyàn, tí àwẹ̀ Ramadan bá ti lọ, ọ̀ranyàn yẹn ló dáa kéèyàn
kéèyàn kọ́kọ́ san, torí pé lóòótọ́
nítorí pé yẹn ló jẹ́ ọ̀ranyàn. Tí bí yẹn náfìlà ni, tí èèyàn ò bá gbà náà kì í ṣe pé ó ní ìyà kankan tó fẹ́ jẹ.
Ó kàn pé yóò gbà ládàá tó bá gbà.
Ládàá tí ẹ máa ju tẹni tí kò gbà lọ ni. So èmi rò pé ó dáa kéèyàn kọ́kọ́ yanjú
ọ̀ranyàn tọlọ́run náà.
Then kéèyàn wá san àwẹ̀ padà lẹ́yìn Ramadan, èèyàn lè gbà bó bá ṣe rọ̀ yàn lọ́rùn. Kó gba méjì léni kó sinmi, kó gba ẹyọ kan lọ́la kó sinmi, kó ṣáà rí pé òun complete ẹ̀. Bẹ́ẹ̀ náà èyí tó jẹ́ Situ Shawwal nìyẹn láàárín oṣù yẹn, bó jẹ́ ẹyọ kọ̀ọ̀kan lèèyàn máa máa gbà lọ́sẹ̀, kó ṣáà pé tó bá gbà lẹ́yọ kọ̀ọ̀kan náà, ó lè má kárí but ó lè má gbà kó sinmi, ó gbà kó sinmi.
Ó lè má kárí oṣù kan Kó gbà kan kó sinmi ọjọ́ mẹ́ta mẹ́rin, kó tún gbà kan kó tún sinmi. Tó eléyìí láti gbọ́ yìí torí pé àsìkò bá wa ṣọ̀rẹ́, mo fẹ́ ṣe ojú òpó sílẹ̀. Bó ti yẹ pé àlejò mi tí wọ́n gba solar fan láti ìlú Abẹ́òkúta, Alhaji Hussein Ibrahim, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa, ṣùgbọ́n ẹ jẹ́ ká tiẹ̀ kọ́ ṣe ojú òpó sílẹ̀ fáwọn tó wà nílé náà, bóyá àmàdé rẹ́ni tó máa gba washing machine yìí, yàtọ̀ sí oúnjẹ, yàtọ̀ sí kódà mo gbà wípé wọ́n tiẹ̀ fún wa láṣọ gan pàápàá, ó yẹ ká ti pín aṣọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo gbà wípé wọ́n fún wa láṣọ, àwọn tí wọ́n wà ní store wọn ti rán mi létí pé mi máa pín aṣọ lórí ètò yìí, aláṣọ ọdún lẹ̀, at least aláǹkàrà anígínì ta lè fáwọn èèyàn tó ní pé ká fún wọn nulẹ̀. So tí ìpè bá ti ń wọlé, salamu aleykum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ta ni ẹ sà láti bo?
Abdulgani Abdulrasheed ló ń sọ̀rọ̀ láti Ìjẹ̀bú-Òde.
Abdulgani Abdulrasheed láti Ìjẹ̀bú Òde náà.
Àkọ́kọ́, mo kí àwọn stars wa, Fadilatu Sheikh Al-Imam Aláwìyé Abdullatif.
Ayakumullah.
Afáwa dáadáa, bàbá jẹ́jẹ́.
Ayakumullah.
Ọlọ́run bá pé bá a ṣe dáadáa fún yín.
Àmín.
Jazikum khayran wa uqikum sharra wala lakitum fima bakitum darra.
Àmín.
Kọ́lọ́n kó bá wa pẹ̀lú yín.
Àmín.
Àlékún ìmọ̀, àlékún dáadáa, kọ́lọ́n kó bá a ṣe fún yín.
Àmín.
Àti ń gbádùn yín ti pẹ́, àìní gbádùn yín máa ń ta burú àdánwò lọ́ máa fi pààyàn tiwa ó tọ́ mọ́ àti gbogbo ẹbí. Kí yín dáadáa, kọ́lọ́n kó bá mi kí yín jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Bákan náà, mo kí àwọn ẹ̀ńtọ́rìjì wọn náà, Afa Zakariya, mọ̀ báwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú wọn, kọ́lọ́n kó bá wa pẹ̀lú wọn.
Bẹ́ẹ̀ni.
So ní ṣókí, ǹjẹ́ mi kàn fẹ́ sáré observe nínú wáàsí tí wọ́n bá ṣe náà ni pé kán túbọ̀ bá gba àwọn èèyàn mọ̀ràn, torí pé nínú wàhálà tó dé gbà tó yẹ pé tí wọ́n bá fi sọ̀rọ̀ náà ni what next after Ramadan. Òun ni pé àwọn èèyàn ẹlòmíín ń gbà àwẹ̀ lóòótọ́ o, ó sì ti di gbogbo má ṣe Ọlọ́run lẹ̀, ṣùgbọ́n àníyàn tí ò dáa, àníyàn bú ẹlòmíín ni pé wo Ramadan kó lọ ọgbọ̀n ìsọnù, ká wá bẹ̀rẹ̀ bá a ti ń gbogbo ẹsẹ̀ ayé wa, ká tún wá bẹ̀rẹ̀ padà lọ́nà aburú tó kù díẹ̀. So ẹ túbọ̀ bá àwọn èèyàn mọ̀ràn lágbọ́n yẹn, kọ́lọ́n bá rí kẹlá kó má ṣàbà ṣe dáadáa fún
Àmín. Alhaji Ustaz Abdulrasheed Abdulgani.
Un.
Ó wù mí pé kí n gbé washing machine yìí fún yín, ṣùgbọ́n mi kàn lè mi lè dáadáa mi pé torí pé mo nífẹ̀ẹ́ yín àbí pé torí pé ẹ máa ń pè lójoojúmọ́. Ìbéèrè náà ló máa làjà láàrin èmi àti yín.
Ọlọ́run ṣe wọn.
Àmín. Ẹ jẹ́ kí n bi yín léèrè pé iléeṣẹ́ Aspira Nigeria Limited,
Bẹ́ẹ̀ ni sọ.
wọ́n ní olú iléeṣẹ́ wọn wà ní ńbo lolú iléeṣẹ́ wọn wà?
Kánò ló wà, Kánò.
Kánò ló wà. Ládùúgbò bo ló wà ní Kánò?
Ah, ọba àwọn àdàmú mo ṣàmọ̀ pé Kánò ló wà.
Ah, ẹ kàn mọ̀ pé Kánò ló wà ní. Tọ́ bá sọ pé tọ́ bá níbo lààfin Àwùjalẹ̀, wọ́n ní Ìjẹ̀bú Òde ni, ṣùgbọ́n wọ́n bí hàn pé ńbo ní níjẹ̀bú Òde lààfin Àwùjalẹ̀ wà. Bẹ́ẹ̀ wọ́n bá lọ sí Mọ́lípa, kò lè rí ààfin Àwùjalẹ̀ ńbẹ̀. Tó bá lọ sókè Ẹ̀wà, kò lè rí ààfin Àwùjalẹ̀ ńbẹ̀ o. Tẹ́wọ̀n bá dé Gbẹ̀bà, kò lè rí ààfin Àwùjalẹ̀. Ńbo ni olú iléeṣẹ́ Aspira Nigeria Limited, níbo náà wà? Headquarters là ń pè. Ìbéèrè kan nìyẹn tó ó fẹ́ rọrùn jù, torí pé Aspira Nigeria Limited ló gbé kínní yìí fún wa. Mo tiẹ̀ fẹ́ ká tiẹ̀ mọ̀ nípa wọn. Ìlú Kánò ni wọ́n wà lóòótọ́. Ó yá, ní ṣókí, kíákíá kíákíá, àbópakasọ ni.
Ó ká sọ náà ní ká sọ.
Wọ́n ní wọ́n tún ó dá wọ́n tún ní.
Bóyá Adé Ìjà Road.
Kí la wí?
Adé Ìjà Road.
Adé ìjà, ọlọ́mọ jẹ́ ká jà. Ẹ jẹ́ ká fi torí pé inú Ramadan la ṣe wà yìí náà. Ẹ ká tún wo ilé ẹ ìkan wà ní Ìbàdàn. Ńbo ni ó wà ní Ìbàdàn? Ustaz Abdulgani Abdulrasheed, Ustaz Abdulgani, oh, network, kábíyèsí Ọlọ́run. Ẹ torí pé ṣẹ́rí kínní yà Àkànní dédé, àwọn èèyàn máa wò pé irú àwọn ìbéèrè wo ni mò ń béèrè yìí. Ah, tí Yorùbá ní pé yiniyini ká lè bá a ṣe mí. Iléeṣẹ́ tó ra sólà wá, wọ́n ò ṣe sólà lọ́dọ̀ títí wọn o. Wọ́n ra washing machine wá, wọ́n ò ṣe washing machine lọ́dọ̀ títí wọn o. Àwọn ọṣẹ làwọn ń ṣe, ọṣẹ ìwẹ̀, ọṣẹ ìfọnu, ọṣẹ ìfọṣọ, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ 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 lọ. Tó máa ra àwọn nǹkan yìí wá, ó yẹ ká lè mọ̀ nípa iléeṣẹ́ yẹn náà pé ń bo gan-an náà jókòó sí, ń bo gan-an wà, kí ni ìfẹ́ tó wà lára wọn tó fi ń ṣe irú ilé ìfọmọ Nàìjíríà. Eléyìí bó máa ń pè ní give back to community. Tí iléeṣẹ́ bá jókòó síbì kan, òfin ìjọba gbà wọ́n láàyè pé ó sọ ó kàn wọ́n nípa pé kí wọ́n tún ní àǹfààní tó máa ṣe fún àwọn ibi tán ti ń ṣiṣẹ́ yẹn. So now they are now giving back to the community at large, not even in Kano alone, at large. So that's why mo ṣe ń béèrè pé ńbo ní iléeṣẹ́ wọn wà. Níjókòó máa sọ pé iléeṣẹ́ wọn kan wà ní Kano níbi báyìí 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 ní Kano, ìyẹn tó wà ní Ìbàdàn níbi báyìí báyìí ló wà ní Ìbàdàn, ìyẹn tó wà ní Kóòdù níbi báyìí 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 ló wà ní Kóòdù. Ẹ̀ẹ́n torí pé èmi náà mọ̀, torí pé láti lè nírú ìfẹ́ bẹ́ẹ̀ sí wa, ó yẹ káwa náà nírú ìfẹ́ bẹ́ẹ̀ sáwọn náà padà. Aspira Nigeria Limited, ẹ bó ṣe rí nìyẹn. Ẹ bàbá, bóyá kí n tẹ ká tó máa pé bóyá no, ẹ má jẹ́ kí n tí béèrè béèrè mi. Ṣé rí gbogbo àwọn tó ń fún wa lówó lórí ètò yìí, àwọn tó ń fún wa lẹ́bùn lórí ètò yìí, ok, èmi kọ́ ni màá ní mi tún ní pé ká ẹ̀ tún ṣàdúrà fáwọn àfa, ẹ̀yìn àfa tá à ń lò, ṣùgbọ́n ṣẹlẹ̀ àwọn tó ń fún wa lówó lórí ètò yìí àtàwọn tó ń fún wa lẹ́bùn lórí ètò yìí, ẹ bá mi ṣàdúrà ní ṣókí fún wọn. Káwọlá àlùbáríkà Ramadan àti ìgbẹ̀yìn Ramadan.
Ọlọ́run kó wọlá ẹni tó gba àwẹ̀ tiẹ̀ jùlọ nínú gbogbo àwa tá a gbà.
Àti pé Ọlọ́run wò pé eléyìí, ó mo tiẹ̀ yìí 100% ló wọlé.
eléyìí
Ọlọ́run wọlá ayé wọn, gbogbo àwọn tí wọ́n ń ṣèkún lọ́wọ́ fún ìgbìyànjú yìí, Ọlọ́run jẹ́ kó máa tẹ̀síwájú lórí dáadáa.
Àmín.
La ilaha Ọlọ́run wọlá àwọn tí wọ́n gbà àwẹ̀ yẹn pé tó Ọlọ́run ló pàṣẹ.
La ilaha illallah. Ọlọ́run ló kàn pàṣẹ o.
Ìgbà tó dẹ̀ ti ní ká Lágbára ẹ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ tẹríba fáṣẹ Ọlọ́run.
Tí bá ṣe bẹ́ẹ̀ ni.
Wọn kàn kódà mistake wà, ṣùgbọ́n kàn tẹ tẹríba fún àṣẹ yẹn. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n ń ṣèkún lọ́wọ́ fẹ́tò yìí, Ọlọ́run má jẹ́ wọn lọlẹ̀.
Àmín.
Ilé iṣẹ́ wọn kó máa tẹ̀síwájú.
Àmín.
Gbígbà àdúrà kó máa jẹ́ tiwọn náà.
Àmín.
La hawla wala quwwata
illa billahi ìlànà ládàáyanrí onígbọ̀wọ́ ètò tòní, ẹ wọ́n ṣe lórúkọ bàbá wọn àti àwọn ìyá wọn lápapọ̀. Àwọn ìyá wa mẹ́ta náà ni wọ́n tí àtà bàbá àtàwọn ìyàwó wọn, gbogbo wọn ti wà ní àdójúkọ Ọlọ́run. Ẹ Alhaji wa Muhibudin Ọláìdé Owódùnní náà wò pé bàbá àti ìyá tó bí wa, ẹ jẹ́ ká ṣe orúkọ ètò yìí níbẹ̀. Sọ bá mi fún wọn ládùúà àtàwọn òbí wọn.
Àwọn òbí tí wọ́n ti lọ náà tá a fi eléyìí sọrí wọn, sọdákọ́tù járí àlàṣe yẹn. So ó dẹ̀ ti Ànábì ti ṣàlàyé fún wa pé àwọn nǹkan yẹn máa jẹ́ àǹfààní fẹ́ni tó lọ.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni.
Èyí nínú ẹ̀ náà ni waladun salihun yad'u So inú ẹ̀ náà lè ṣe Allahumma ighfir lahum warhamhum.
Yad'u lahum. Àmín.
Allahumma ighfir lahum warhamhum.
Àmín.
Allahumma ighfir lahum warhamhum.
Warhamhum.
Gbogbo àwa ọmọ tá a dẹ̀ ṣe léyìí náà, Ọlọ́run jẹ́ ká yé tiwa náà rọrùn.
Àmín.
Iyyaka na'budu
wa iyyaka nasta'in. Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Tani yẹn sà láti bọ̀?
Rashida Abubakar.
Rashidat Abubakar láti
Láti Ìjẹ̀bú Òde sà.
Ah, mo rò pé láti Kánò lẹ ti ń pè ní ògbà àgbà tẹ gbọ́ béèrè mi ni o. Ah, ẹ gbọ́ béèrè tí mo béèrè lẹ́ẹ̀kan.
Stars wa sà.
Ok, ẹ fẹ́ kí àwọn stars wa.
Lẹ́yìn Ramadan, kọ́lọ́n jẹ́ ká lè mú lò.
Àmín.
Kọ́lọ́n kó ṣe láǹfààní. Kó ṣe láǹfààní fún wa. Àwọn tó tẹ̀sọ́ náà fún wa. Kọ́lọ́n má ṣe nígbàlejò aburú fún wa.
Àmín.
Mo fẹ́ béèrè nǹkan kan pé tí èèyàn bá, for example ṣe, mo fẹ́ yan jákà.
Bẹ́ẹ̀ni.
Mo ti wá yan jákà yẹn tán, mo wá rí i pé ká jákà tí mo yàn yìí.
Ẹ̀yà kíní yìí ó tún tó àánú Ọlọ́run ni o. Ẹ jẹ́ kí n máa sọ pé kí ni. Ok, Ustaz Ibrahim Hussein, ẹ máa bọ̀, ẹ ara gbà báyìí, ẹ gbà báyìí, ẹ gbà báyìí. Torí pé àsìkò náà ti ń lọ díẹ̀ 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 ní wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣé ẹ mọ kínní? Ṣé ẹ dá mọ̀? Ẹ súnmọ́ mi nítòsí báyìí. Náà kí ló pa ẹ̀yin àti kínní pọ̀ ní ṣókí ṣókí kíákíá mọ́sámọ́sá?
So, ohun tó pa èmi àti solar fan tí àwọn Aspira tí wọ́n gbé kalẹ̀, ohun tó pa á pọ̀ náà ni pé mo láǹfààní àti pè wọlé sórí program wa Ẹtísáàdì níbí báyìí.
Bẹ́ẹ̀ni. Ok.
So ẹ dẹ̀ béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi. So mo wá láǹfààní àti lè dá àwọn ìbéèrè yẹn. So lára àwọn ìbéèrè yẹn náà ni pé Aspira, ni pé kí ni àwọn product wọn tí wọ́n ṣe, lẹ́yìn náà Dibash, kí ni àwọn kan tí wọ́n ní, so tí wọ́n, as in, iléeṣẹ́ tó ń bẹ lọ́ndà, iléeṣẹ́ tó ń bẹ lọ́ndà wọn. So ẹ dẹ̀ tún béèrè nípa yìí pé ẹni tó jẹ́ current president Muslim Community Ogun State. So àwọn nǹkan tó ìbéèrè lọ́wọ́ mi yẹn tí mo fi láǹfààní àti lè
tá a ti lè gba kínní.
Solar fan nílé.
Lákọ̀ọ́kọ́ náà, ẹ kọ́kọ́ ṣàdúrà fún Aspira Nigeria Limited. Ṣé ẹ gbọ́ Haúsá?
Ara mi.
Ẹ gbọ́ Haúsá, ẹ tí ẹ gbọ́ mi ní ẹ gbọ́ ìnákúáná.
Ìnákọ́lá kò ó lè mọ ju ẹyọ kan tí màá mọ̀. Tí màá lọ́kàn ìnákọ́lá náà ni ọmọ kan máa tẹnu mọ́ tẹnu mọ́.
Ìnákúáná, ìnákúáná, ẹ̀rí sọ pé nínú sẹ́ríkì wákà kìíní kan sẹ́ríkì Malam Ibrahim Hussein.
Bóyá tí n bá ti ha tẹ́lẹ̀ mo lè.
Ẹ̀yà ó yá yá yá.
Na adúpẹ́ fọlọ́run bá so iléeṣẹ́ Aspira Nigeria Limited.
Ní ṣókí. Aspira Nigeria Limited. Yes.
Àwọn ni wọ́n fún wa ní kinní yìí. So ó dẹ̀ dùn mọ́ wa nú gan, wàláhì ó dùn mọ́ mi nú gan. So èmi àtàwọn ẹbí mi ó dùn mọ́ wa nú gan.
Allahu Akbar.
Gan. So àtòrí dé Abẹ́òkúta ni mo ti wá. So kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn.
Àmín.
Àwọn ń ṣe káàkiri náà ni, kì í ṣe
Bẹ́ẹ̀ni, kì í ṣe kódà l'Ékòó, n'Ìbàdàn, bẹ́ẹ̀ni,
bẹ́ẹ̀ni wọ́n ń ṣe káàkiri ni. So n táwọn sàdúrà fún náà ni pé ilal amam Kọ́lọ́n jẹ́ ká wọ́n ga sí ni, ká máa lọ sókè sí ni, má jẹ́ ká wọ́n lálẹ́ láìláì.
Insha Allah.
Ọlọ́run ẹni tọ́lọ́run fi ṣe olùdásílẹ̀ rẹ̀, alákòóso rẹ̀, Ọlọ́run má jẹ́ kó bàjẹ́ fún wa láìláì.
Àmín.
Ọlọ́run jẹ́ kí orí ọ̀tún ọ̀tún mọ́ bá ṣe fún wọn.
Àmín.
Wọ́n ti náwó síta, Ọlọ́run wa náwó sáwọn náà padà, Ọlọ́run lórí dáadáa, la hawla wala quwwata
Àmín. Illa billah illa razim. Bákan náà, àwọn iléeṣẹ́ NTA tá a wà yìí, torí pé tí ò bá sí bá a sí kò lè sí bá a la, tí ò bá sí NTA ni wọn ò lè ronú kàn wá pé ya iléeṣẹ́ NTA.
Iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde ní àdáyanrí, kọ́lọ́ má jẹ́ kó jóná, má jẹ́ kó bàjẹ́.
Bẹ́ẹ̀ni. Àmín. Àmín.
Iléeṣẹ́ tó kó ti wà tipẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
So tó jẹ́ pé kódà látìgbà tí mo àwọn àsìkò tí mo fi gbé Ìjẹ̀bú-Òde. So mo ti mọ iléeṣẹ́ NTA láti 2011 ni mo Dé Ìjẹ̀bú-Òde yìí. So mo dẹ̀ gbé Ìjẹ̀bú fún 8 years. So mo dẹ̀ mọ̀ pé iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, iléeṣẹ́ tó dáa ni, tó dẹ̀ jẹ́ pé at least àwọn èèyàn ṣe kí ni, àwọn èèyàn jàǹfààní bẹ́ẹ̀ tó pọ̀, pàápàá jùlọ nínú Ramadan. So àwọn èèyàn jàǹfààní tó pọ̀ gan. So Ọlọ́run má jẹ́ kí iléeṣẹ́ náà, má jẹ́ kó dàrú o.
Àmín.
Má jẹ́ kó jóná. Gbogbo àwọn tó jẹ́ òṣìṣẹ́ ń bẹ̀ pátápátá, má jẹ́ kẹ́rí wàhálà, má jẹ́ kẹ́rí dààmú.
Àmín.
Àwọn la hawla wala quwwata illa billah.
Illa
Bákan náà, ní àkótán lápapọ̀ náà.
Bẹ́ẹ̀ni.
So iléeṣẹ́ NTA káàkiri gbogbo all over Nigeria.
Nigeria.
Má jẹ́ kó dàrú, má jẹ́ kó tú lára, má jẹ́ kó jóná. Wala hawla wala quwwata
illa billahi al-aliyyil azim. Ẹ lórí ètò yìí nǹkan, kí lẹ fẹ́ sọ fún wa?
Tọ́ ní tí mo fẹ́ sọ lórí ètò náà ni pé gbogbo àwa tí a nawọ́ lọ́dún yìí, mo bẹ̀ Ọlọ́run k'Ọlọ́run jẹ́ ká máa ga sí ni.
Àmín.
Ọlọ́run má jẹ́ kó tán lọ́wọ́ wa.
Àmín.
Má jẹ́ kí a rí, má jẹ́ ká kábàámọ̀ pa sí wa nawọ́ sí àwọn tó ń jàǹfààní lọ́tùn lósì.
Àmín.
Ọlọ́run má jẹ́ ká kábàámọ̀ lórí, má jẹ́ ká kábàámọ̀ aburú lórí rẹ̀. Ẹ àmọ́ tó wá gbọ́ àníyànjú pé kò tí ì tán o.
Bẹ́ẹ̀ni.
So ká tún gbìyànjú, ká tún ṣe sí i. Ọlọ́run bá sọ pé hal jaza'ul ihsan So ẹ̀san dáadáa, ó náà ní dáadáa.
illa al-ihsan.
Kọ́lọ́n kó mọ́sà bá san yín lẹ́san lórí ẹ bá tún lékún lórí dáadáa. Kọ́lọ́n kó mọ́sà gbàdúrà ẹnì kọ̀ọ̀kan yẹn.
Náà ẹ láì ní dènà pẹnu, Ustaz Ibrahim Hussein, torí pé ẹ ti dáhùn ìbéèrè wa. Kódà ẹlòmíì lè sọ pé ìbéèrè tí wọ́n béèrè yẹn ti pọ̀ ju kíníkan kíníkan, ṣùgbọ́n tẹ Yorùbá ní ẹni tó bá fẹ́ jẹ inú àpáta, wọ́n ní kí ìwọ inú àkẹ́sọ̀ lórúkọ NTA Ìjẹ̀bú Òde. Ó dà
Ó kàn jẹ́ pé ìbéèrè jẹkọjẹkọ kan ni.
Ẹ kó ẹ ká sọ pé ìbéèrè jẹkọjẹkọ, wákàtí mélòó ní irun tá à ń kí, aago mẹ́rin náà ń kírun àyílà, wàá gba fáànù. Ọmọ tí ó bá lọ yunifásitì yóò kọ́kọ́ kàwé dáadáa kó dé bá tẹgbẹ́. So lórúkọ iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde, lórúkọ iléeṣẹ́ Aspira Nigeria Limited àti lórúkọ ètò Islam Ọ̀nàọ̀la, ẹ àfọyín ní ẹ̀bùn yìí kẹ́ máa mú lọlé.
A dúpẹ́ o, jazakumullahu khairan.
Àmín. Náà, salamu aleykum wa rahmatullah. Salamu aleykum wa rahmatullah. Ta nìyẹn láti bo? Ta nìyẹn sà láti bo?
Láti Ìjẹ̀bú-Òde.
Kí lorúkọ mi?
Orúkọ mi Salaudeen Khalid.
Salaudeen
Khalid.
Khalid Salaudeen. Now, kí lẹ fẹ́ sọ fún wa lórí ètò yìí?
Mo kàn fẹ́ kí yín ni sà.
Àwọn tíṣà kan wà lábẹ́ tó ń sọ pé mo kàn fẹ́ kí yín ní sà. Gbogbo àti tíṣà tó ń sọ̀rọ̀ lábẹ́ àti olùkọ́ àti akẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́, méjèèjì náà lájọ ń gbọ́ papọ̀ náà. Ó dáa náà. Khalid, in fact, network tó ń já àwọn tó ti wọlé ni. Màá fún ẹ ní aṣọ ọdún láti ọ̀dọ̀ màmá wa Alájà Irú Ọlọ́run, àwọn kì í fẹ́ ká dárúkọ wọn. Màá fún yín láṣọ ọdún, màá fún yín ní, ṣé àǹkárá ló fẹ́ ní àbí gíní? Wọ́n tún sọ pé Khalid, ṣé àǹkárá ni kí n fún ẹ ní àbí gíní?
Àǹkárá.
Àǹkárá, ẹ̀hẹ́n, torí pé kó lè bá jẹsẹ̀ mú tó bá dé patí. Ó dáná, màá fún ẹ láǹkárá látọ̀dọ̀ màmá wa Irú Ọlọ́run. Màá fún ẹ ní rice náà láti ọ̀dọ̀ ọmọ màmá wa alájà, látọ̀dọ̀ Alájà Shukurat Adenuga mama. Màá fún ẹ ní rice ńbẹ. Màá fún ẹ ní jákè fún ẹ ní gàrí náà, torí pé àti bọ́ sọ́dún already. Màá fún ẹ ní gàrí látọ̀dọ̀ ọmọ bàbá wa, látọ̀dọ̀ màmá wa, bàbá wa aláyélúwà, ọba Dr. SK Adétọ̀nà. Àwọn ọmọ wọn kó gàrí fún wa àti rice. Màá fún ẹ ní gàrí látọ̀dọ̀ wọn. Àmín. Ẹ jẹ́ kẹ́lòmíì wọlé náà ká tún wò. Náà alájà Rasheedat Abubakar tí wọ́n pè wọlé tí nẹ́kítọ̀ ti já wọn, màá fún yín náà ní aṣọ ọdún. Màá fún yín ní àǹkàrá kan pẹ̀lú ògo Ọlọ́run. Ustaz Abdulrasheed Abdulgani, màá fún yín ní gíní torí pé aṣọ àfáà nìyẹn. Màá fún yín ní gíní pẹ̀lú ògo Ọlọ́run. In fact, tó dẹ̀ pé white kan tiẹ̀ wà nínú àwọn gíní yẹn, màá fún yín ní gíní white yẹn. At least ìjẹ́ àfáà ṣì wà lára aṣọ funfun báláwo bí àwọn bàbá wa yìí, mo máa ń fẹ́ kọ́ lára tiwọn náà. Salamu aleykum wa rahmatulahi.
Salamu alaikum.
Wa aleykum salam tila.
Salamu alaikum.
Wa aleykum salam. Tani ẹ sà láti bo?
Wa alaikum wa rahmatulah. Mo kí sáà wa ń bẹ̀rẹ̀, orúkọ mi mọ́ Jamiu Olóràgbà látọmọ owó.
Náà.
Náà mo kí bàbá wa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ bá dáyé ẹ̀ nímọ̀ nira.
Àmín.
Torí àáfà yẹn, ẹ̀yin àtàfà tó ń ṣe prógámù yẹn, inú àáfà tó wà ní ìjọba tí àwọn bàbá yẹn sọ̀rọ̀ báyẹn, màmá rẹ̀ yìí ni. Mo kí ìrírí ẹ̀, mo máa ń ṣàkíyèsí yín, kọ́lọ́ máa ń lọ́ra mi o.
Ọ̀dọ̀ tí wọ́n ní mo ti kọ́ ẹ̀rín yẹn, ọ̀dọ̀ tí wọ́n ní mo ti kọ́.
Náà, ètò mo bá sọ bẹ́ẹ̀ ni pé kí wọ́n bá ṣe gbìyànjú pé lẹ́yìn ìgbà tí yá ìlú Ramadan yìí bá dúró, kí wọ́n má jẹ́ kí prógámù yìí dúró. Ẹ bá wa kí káàkiri bá wa fi ọ̀rọ̀ ẹ gbọ́ wọn nípa àwọn tó ń sponsor ètò yìí.
Kán bá wa fi Ó dáa.
Ọlọ́run á máa gbọ́ wọn sókè ní tó ń gbọ́ fẹ́ fi kọ́ nìyẹn.
Àmín. Ustaz Olówó Lágbà, Muhammadu Jamiu Olówó Lágbà, pẹ̀lú ògo Ọlọ́run, màá fẹ́yìn náà láṣọ ọdún kan náà. Màá fún yín ní bóyá àǹkárá àbí gíní ṣá. Ẹ yá kí n fún yín ní gíní.
Ìbéèrè àmì nǹkan tí wọ́n tán bẹ̀ yín, wọ́n ní pé àwọn tó ń ṣe onígbọ̀wọ́ ètò yìí pé kẹ́ ẹ bá wa tún bẹ̀ wọ́n pé kéètò yìí kó lè máa tẹ̀síwájú lẹ́yìn Ramadan.
Ọlọ́run kó jọ̀wọ́ wa ṣe ń rọrùn.
Àmín Ọlọ́run.
Ní ohun tó ń wà náà ni kó lè máa lọ bẹ́ẹ̀.
Kó lè máa lọ bẹ́ẹ̀, kódà bó ti ẹ̀ pé ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, kó tiẹ̀ máa lọ bẹ́ẹ̀ lẹ́.
Ọlọ́run á bò wá láṣìírí.
Àmín.
Àwọn tó ti ní àrísìkí lọ́wọ́, Ọlọ́run á fẹ̀mí wọn síbẹ̀.
Àmín, àmín, insha Allah ta'ala. Ẹ bàbá, ní ọdún tó kọjá mo ṣàdéhùn kan fún yín, mi mọ̀ bóyá ẹ rántí. Tẹ́ ẹ bá wá rántí, bóyá kí n fàdéhùn yẹn lẹ́yìn gbà yẹn tẹ́yìn ò bá ti rántí. Àwọn ìyá wa ń wò mí lọ́kàn pé ọ̀gbẹ́ni oníjọ̀gbọ̀n ni. Àdéhùn tí mo ṣe ni pé níjọ́ tẹ́ ẹ wá níjọ́ yẹn náà fẹ́ kó búrẹ́dì kan wá fún wa ń bí báyìí. Ṣùgbọ́n torí pé tí n bá ṣàdéhùn mi kì í kò ń kúrò lọ́kàn mi o. Ṣùgbọ́n nígbà tó wá kó búrẹ́dì yẹn dé lẹ́yìn tẹ́ ẹ lọ, níjọ́ kejì náà tó kó wá, nígbà wọn kó dé pàpàpàpàpà gbogbo ohun tán kó wá báyìí àti pín tán. Mo ti ń lọ lọ́nà lẹ́kọ̀ọ́, mo tó sọ wípé mo máa ṣàdéhùn fún Ustaz Aláwíyá, mo ní àmọ́ ti dáràn àdéhùn nìyẹn, mo ti dáràn àdéhùn. Mo wá bèèrè lọ bàbá pé ṣé búrẹ́dì ṣì kù? Àwọn ní pé à ní tó kù làwọn ti kó wá yẹn. Mo ní tó ọ̀dà lọ, Ustaz àtúnwá lọ́dún tó ń bọ̀. So àdéhùn tọdún tó kọjá yẹn, ìyẹn lélẹ́yìí, torí pé àrí búrẹ́dì yẹn ṣíkà àdéhùn gbà náà lọ. Látọ̀dọ̀ màmá wa Alájà Shukurat, I mean látọ̀dọ̀ màmá Alájà Shukurat Adénúgà àmàmà, ẹ̀wọ̀n ní ká gbé eléyìí fún yín láti lè ṣe Aspira Nigeria Limited. Wọ́n ní ká fún yín lélẹ̀. Ọkà tó jáde máa fún yín ní mi. Wọ́n ní ká fún yín lélẹ̀ láti lè ṣe Aspira Nigeria Limited. Láti lè ṣe Aspira Nigeria Limited. Eléyìí mi fún yín lélẹ́yìí o, ìyá ni mo fẹ́ fún. Ṣe pé obìnrin náà yà sí? Mo dàgbà pé ẹ̀yin àfáà ẹ̀ ní wojú obìnrin. Ẹ jẹ́ kí n kọ yín sí yín. Àfi tó wà nù pálí lẹ́ lè wojú ẹ̀. Màmá lè fún màmá wa láti lè ṣe Aspira Nigeria Limited. Màá fún wọn ní eléyìí náà láti lè ṣe Aspira Nigeria Limited. Ẹ jẹ́ ká dá dúró bẹ́ẹ̀. Ó yẹ kí n fún, tí n bá ní kí n fún yín láṣọ, ó dàbí ẹni tó ń lọ sílé olówó nìyẹn tó wá fi tẹ́yìn bá ń lọ sílé olówó tó wá lọ sí báńkì tó lọ ṣe 2,000 tó kó lọ lóun fẹ́ fọlọ́wọ́ ọmọ náà pé onífẹ̀ẹ́ náà ṣùgbọ́n ká ló ní jù báyìí lọ ní. Tó eléyìí náà fi máa ṣèlọ lórí ètò lẹ́ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ onígbọ̀wọ́ ètò tòní, mo sọ pé bàbá wa Alhaj Muhibudeen Ọláìdé Owódùnní, wọ́n ṣe ètò yìí lórúkọ bàbá wọn àti àwọn màmá wọn, bàbá wa Alhaj Sulaimon Adébọ́lá Owódùnní àti àwọn ìyàwó wọn mẹ́tẹ̀ẹ̀ta. Kọ́lọ̀ ń dákunjọ ọba tó ní ìkẹ́ àti àforíjì lọ́dọ̀ kó bá fi pàdé wọn pẹ̀lú ògo Ọlọ́run. Ṣe sáré ní àbàtà àlìjọ́nà fún wọn Ọlọ́run. Wàlá la hawla wàlá quwwata illa billah ìlàlí azim. Pẹ̀lú ògo Ọlọ́run, bódà táwẹ̀ ò bá sí tó bá parí lẹ́nì, ètò yìí ń bọ̀ lọ́la. Táwẹ̀ bá tún wá wà lọ́la náà, ètò yìí sì ń bọ̀ lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ jẹ́ ká ti jọ pàdé ní dédé aago 6 sáago 7 lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run kó má kọ̀fẹ́ ní kankan wa. Gbogbo ìgbìyànjú Ọlọ́run jẹ́ ká bá ń bi tó lérè o. La hawla wala quwwata ilal amam insha Allah. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Iléeṣẹ́ The Bass Oil and Gas ní kẹ́ ẹ gbà lọ tẹ́ bá fẹ́ ra epo pẹtiró, dísù àti ọ́ìlì lóríṣiríṣi tó sì jẹ́ ojúlówó. Ní The Bass Oil and Gas, àwa kì í yí mítà wa o, torí pé a ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Bákan náà látún ní The Bash Supermarket àti The Bash Plaza. Ní The Bash Supermarket, onírúurú nǹkan lẹ lè rírà níbẹ̀. Àwọn nǹkan bíi The Bash Honey, oyin gidi, Aqua Bash table water, omi mímu ẹlẹ́rìndòdò, juice lọ́lọ́kan òjọ̀kan, Indomie noodles, ice block àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àtúnṣe POS service fáwọn èèyàn tó bá fẹ́ gbọ̀wọ́. Iléeṣẹ́ The Bash Oil and Gas àti Supermarket àti The Bash Plaza wà ní number 1 Alhaji Jogbo Street, ládojúkọ báńkì UBA, Awókọ̀yà Road, Ìjẹ̀bú Òde nípìnlẹ̀ Ògùn. Àtúndì ẹ̀ka nínú ọgbà Taswed ní Ìjagun nípìnlẹ̀ Ògùn. Nílùú Èkó, àwà ládojúkọ Mayfair Garden, ojú ọ̀nà márosẹ̀ Èkó sí Ẹ̀pẹ́, Ìbẹ̀jú Lẹ́kì, Àwòyàyà nípìnlẹ̀ Èkó. Ẹ tún lè pe àwọn nọ́mbà yìí: 08095672510 àti 08057125718. Níléeṣẹ́ The Bash Oil and Gas, ìbẹ̀rù Ọlọ́run la fi ń ṣiṣẹ́.
Hello?
Grandpa, when are you coming to visit us?
Who is going to wake everybody up for sahur if I leave? Don't worry, my son. I will be fine. Hello?
When are you coming?
Who is going to wake everybody up for sahur if I leave?
Sàrí tí tó dáa.
Mommy, we did not see Sauma today.
Where's Sauma?